Máyà wí tèmi o, máyà ṣe kìlọ̀, pélé ayé máa gbọ́gbọ́n. Ohun tá ò kà sí ó lè padà wá fẹ́ bí. Eléròkèrò máa ṣọ́ra ṣe, má tìǹà bọ́lé. Bẹ́jà ò bá jáde lálẹ́ odò kò lè rí ìwé. Iṣẹ́ tá a bá rún kò lògùn jẹ́ fẹ́ yọ. Ohun tó bá yẹ ni ló yẹ ni o. Ìgbésẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀dá ń gbé. Akọ́jú wa ni ó lè má láyé pẹ́. Yóò. Bóyá máa yá wí tèmi o.
Ọ̀bẹ ṣìkì bẹ́ṣẹ́kẹ́, ọmọ tó fẹsẹ̀ méjèèjì bẹ́ tó wọlé alákìísà, tó salákìísà dónígbà aṣọ. Wù mí kí n bá ẹ relé, kì mí kí n padà sẹ́yìn. Ẹ̀dùn ló ní njó, èmi ò lè torí ijó kẹ́dùn. Ẹ̀dùn ló ní njó, ẹ̀dùn ló ní njó, èmi ò lè torí ijó kẹ́dùn. Ẹ̀dùn ló ní njó, èmi ò lè torí ijó kẹ́dùn. Ẹ̀dùn ló ní njó, èmi ò lè torí ijó kẹ́dùn. Táíwò lọ́wọ́ mi òsì, Kẹ́hìndé lọ́wọ́ mi ọ̀tún, Kẹ́hìndé lọ́wọ́ mi òsì, Táíwò lọ́wọ́ mi ọ̀tún. Ẹ̀dùn ló ní njó. Ẹ̀dùn ló ní njó, èmi ò lè torí ijó kẹ́dùn. Ẹ̀dùn ló.
Ìyá àbèjì.
Bàbá ìbejì. Ẹ̀dùn ló ní njó, èmi ò lè torí ijó kẹ́dùn.
Àkórí èso tí mo já lórí igi ọ̀pọ̀tọ́ fún tòní ni mo pè ní ìbínú. Ìbínú ni ríru ọkàn sí ẹni tá à ń kórìíra lásìkò kan. Ìbínú dàbí ọbẹ̀ ríru. Bí ọbẹ̀ bá sì ru tí ò rẹ́ni rò ó, àní-àní ò sí, ọbẹ̀ náà ó padà rú pa náà. Ìbínú yóò kọ́kọ́ fi ara hàn ẹni tó ń bínú bí ọ̀rẹ́, torí ẹni náà ó ríra rẹ̀ bí ẹni tó ń kọ ẹ̀gbin. Ṣùgbọ́n nígbẹ̀yìn, ipò ọ̀tá ni yóò padà kọ sóníbínú. Wèrè kékeré ni ìbínú, torí ohun tí ó fa ìbínú kò ní tó ohun tí oníbínú ó bàjẹ́. Ìbínú a máa múni ṣàṣìṣe, a máa múni ṣàṣìsọ, kì í sì fààyè sílẹ̀ láti gbọ́rọ̀ sí ẹnikẹ́ni lẹ́nu. Ẹni méjì ò wá gbọ́dọ̀ bínú lásìkò kan náà kí nǹkan má bàa bàjẹ́. Àyàfi kẹ́nìkan sọra rẹ̀ dòmùgọ̀ níwájú ẹnìkejì rẹ̀ tíbínú ń yá lò lọ́wọ́. Inú bíbí ń rán níṣẹ́, ẹ̀dọ̀ fùfù ń ò bẹ̀ ọ́ lọ́wẹ̀, ó dorí adẹ́tù, abìwà pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi, ṣọ́ra fún ìbínú kó o mọ̀ ti ba nǹkan jẹ́ tán kó yá ayé o tó yé ọ. Ọ̀la ni o tún já pàdé lábẹ́ igi ká tún lè já èso míì fi kọ́gbọ́n. Kẹ́hìndé Bọ́lárìnwá lórúkọ tèmi.
Babájídé.
Yes.
Babájídé.
Kí ni nǹkan náà?
Níbo ló dà? Hey! Babájídé, má sọ fún mi wípé ò ń jáde pẹ̀lú bí mo tiẹ̀ ṣe ń wẹ̀. Má sọ fún mi wípé ò ń jáde. Ẹ́
Wọ́n bí ẹ̀dá, wọn bí alájẹ ẹ̀dá kó o tẹ̀ tá ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, má jẹ́ àmì o. Tó bá jẹ́ àmì Babájídé, I make sure wípé o regret your life.
Baby, calm down. Ọpẹ́yẹmí, what's wrong with you? Calm down. Ọpẹ́, kí ló tó ń bá mi lò bíi pé ọ̀tá ẹ̀ ló ń bá gbélé náà?
Jọ, ṣé o ti sọ ẹ di ọ̀tá mi ni? Ẹ o ti fi ìwà burúkú, ìwà àgàbàgebè sóhun yẹn, o ti jẹ́ kí n máa ní ẹ̀mí ìkórira sí ẹ, mi ò dẹ̀ ní gbà fún ẹ.
Ok, Ọpẹ́yẹmí, kí là ń jà sí lọ́nà?
Kí ló tó ṣe ń bi mí? Ewu la mọ̀ bí ní Ọ̀yọ́. Ó mọ nǹkan tá à ń jà sí. Òjò pa mí wọlé mò ń kọ́ báyìí. Ó sún mẹ́rin lọ́wọ́ mi pé sójú ọ̀rọ̀ ni. Ó dáa o, weekend là ń jà sí.
Weekend?
Bẹ́ẹ̀ ni.
What about it?
What do you mean? What about the weekend? Ṣé mo ever béèrè lọ́wọ́ ẹ̀ bó ṣe ń rìnrìn àjò ẹ ní during the week ni? O bá wà lọ́dọ̀ àwọn girlfriend ẹ, ọ̀dọ̀ àwọn olóògùn tó kọ́kọ́ sọ fún mi ọ́fíìsì ló wà. Ṣé mo complain ni? But weekend yìí èmi ni mo ní o lọ sí ibì kankan. Period.
Ọpẹ́, I told you I am going to see my mother. Ọ̀dọ̀ màmí mo ń lọ now.
Ọmọ oníyà, èmi jábọ́ látọ̀ àwọn ènìyàn mi ò níyà láyé tí mo lọ lọ weekend lọ́dọ̀ ẹ̀. Àbí?
Ọpẹ́yẹmí, ògbénú ilé jà wúdẹ, òbẹ́ nìkan jà fọwọ́ gún gbogbo lé ní mú.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má kì mí ní oríkì tí wọ́n sọ mí wá láti ilé wa. Ṣé ẹ ti gbọ́?
Ok, Ọpẹ́yẹmí, Àmọ̀kẹ́ Adé, aya Babájídé, agídí ti bá yí ẹ jẹ́. Ok, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe ń sìn?
Fine. Èmi àti ẹ nìkan nínú ilé tí weekend máa fi parí. Period.
Okay, is that what you want?
Yeah.
Nǹkan tó fẹ́ gangan ni. All right, okay.
You first.
Ah, no, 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 ká má ti gòkè. Mi fẹ́ kàn jókòó lẹ́yìn. Ká sáré jáde náà, ká lọ sí shop, ká lọ pick a few things. Come on.
Ẹ mi lè jáde báyìí, jẹ́ kí wọ́n lé.
I can't just sit here at home. Let's get out of here.
Ó wà Nàìjíríà. Wọ́n mi lè jáde báyìí.
Ẹ wà jáde.
Ẹ káàárọ̀ ma.
Bí wọ́n ṣe wò tó ti yà.
Ẹ wò màámi, mi ò lọ jàre. Àìrẹ́ni tọ́ni sọ́nà ní mú ní wọ àgé irun. Bí ìgbà tí mo fi ọdún 3 tí mo fi kọ́ṣẹ́ aṣọ híhun, bí ìgbà tí mo fi ṣòfò ní ìgbà tí lọ lórí iṣẹ́ náà lásìkò yìí. Kí wá ní ìdùnnú alábẹ́lá hàn tó bóde lọ́mọ.
Àìgbọ́n kọjá tí ó ṣe ni. Ṣé o sì wá rí ọjà tó ń wò yìí? Ẹ àmọ́ gbàtà lájé wá, èmi bá ní ọmọ lọ o.
Alájẹ èbò, alájẹ èbò ìyá àbèjì. Ilé wà rírò tí mo tó rò pọ̀ kó tó pè ládàlú. Ayé ti kúrò ní à ń ṣègbéyàwó lófìdí. Kódà n ò fi bẹ́ẹ̀ mú gèlè òfì níbi ìnáwó mọ́.
Ó dáa o, ṣé bó ṣe wá máa jókòó sí lérè láì ṣe nǹkan kan?
Ìyẹn ló mú mi pinnu lọ́kàn mi bí bóyá kí n lọ kọ́ṣẹ́ hairdressing, àwọn aṣerunlóge.
Aṣerunlóge?
Bẹ́ẹ̀ ni màámi.
Ṣé ìgbà tó ní lọ lórí yẹn náà?
Ah, màámi, gbòǹgbò kan ò gbọ́dọ̀ dání lómi nù lẹ́ẹ̀mejì.
Ó dáa, kò burú. Orí mi ò sìn ọ́, ẹlẹ́dàá mi ò sìn ọ́ lọ́wọ́.
Àmín.
Wàá gbọ́ o, má jẹ́ ó pẹ́ o. Sórí à ń jókòó tẹ́tẹ́rẹ́ sójú kan kò yẹ èèyàn o. Ó sì yẹ èèyàn, ó tọ́ sí èèyàn, ọmọlúàbí ni ò tọ́ sí o.
Bẹ́ẹ̀ ni màámi.
Ìyá lálábàárò ọmọ o, òbí lálábàárò ọmọ o, òbí ló bí mi. Ẹ wá wo ìyá gidi tí ń sáré kò lè dá lórí ọmọ.
Yes? Come in, who is there? Ah, Kenny. You were
Àwa ni.
Mo ti máa ń sọ fún pé máa lo àwa fúnra ẹni. Èèyàn kan kì í yà wá, ọ̀pọ̀ èèyàn ló jẹ́ dùn.
Ẹlẹ́dẹ̀ẹ́ ni ní bá ní ìrìn àjò ìgbésí ayé ẹni. Kò dẹ̀ fi gbogbo akú padà bá ṣe jọ ń lọ làjọ ń bọ̀.
Kárí ọmọ ọ̀dọ̀ àgbà bí ò tiẹ̀ sọ̀rọ̀ ẹlẹ́dàá, àyà òjijì wá ń kọ́.
Ibo ló wá forúkọ sí tẹ́lẹ̀ tó ní jẹ́ ká fẹ́? Tọ́pẹ́, ìwé ló ń kà ní.
Ah, what do you expect? Ó mọ̀ pé ọwọ́ tó bá di èṣù wáṣẹ́ fún. Èmi rẹ̀ fẹ́ kí èṣù wáṣẹ́ fún mi, so èmi náà tó kìlọ̀ ṣe kí n wáṣẹ́ fún mi.
Èmi ò rò pé ìwé ló yẹ kó tó máa gbé lásìkò yìí. Ìwé náà la kà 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 from primary school to university level. We served our nation without any achievement. Wo instead kó tó máa gbé ìwé lásìkò yìí, àdúrà lèmi rò pé ó yẹ kó máa ṣe.
Ríṣẹ́.
Àdúrà, iṣẹ́. Ẹ̀jọ́ Kẹ́hìndé, ṣé iṣẹ́ là ń wá ni àbí owó là ń wá?
Ẹ méjèèjì náà ni. At least iṣẹ́ ló máa bí owó.
I disagree with that. Iṣẹ́ kọ́ ló ń dowó o. Tó bá dé pé iṣẹ́ ló ń dowó ni, dé nítorí àwọn tó máa ń gbẹ́ kànga yẹn, àwọn gan ló yẹ kí wọ́n lówó jù náà. Àdúrà tèmi ò òun ni pé a lè má ríṣẹ́ o, ṣùgbọ́n kí Ọlọ́run kó ṣàjẹ́ ká rówó.
Ó dà, Ọlọ́run ò ní jẹ́ ká rówó, Ọlọ́run á jẹ́ ká lówó.
Òkè àmì káṣà ti lówó.
Ṣé kí ni mo ń gbèjà rẹ bí ń pa bọ́ ẹ̀?
Ah, mo kò tí wọ́n ti ń lò ó bá máa jẹ noodles.
Òun yà pé kò ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ ìwọ ló kàn fẹ́ máa.
Ọmọ bọ́ọ̀ ló yí sí jù láti sáré sí.
Ẹ bóyá kò ṣe bẹ́ẹ̀.
Òsì jàgùdà tí ó tọwọ́ bá kò aláké mú nǹkan bọ́lẹ̀ fún mi. Níbi dèrò pé lọ bí ègbèje, irọ́ ni wọ́n pa, kò lè ṣeé ṣe. Olóbìnrin lọ gbá bùkà, ìyá yín ni wọ́n máa jí gbé. Kórí fún wọn. Gbogbo tí wọ́n bá rò wá jẹ́ tiwọn, ẹgbọ́n wọn gbólúmẹ̀ báyé láyé.
Súlè, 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 ó ti sú mi.
Kí ló sún ọ?
Kí ni ò ní sú mi? Ẹ kí ló sú mi? Ṣé tó gbọ́n ṣe pé tàbá ti ní sẹ́lẹ̀ báyìí, ọ̀gá wọ́n mú orin, wọ́n da sẹ́nu bí kúkú ni wọ́n máa kọ́ra ẹ̀ lọ́mọ wúrà, wọ́n máa kọ́ra ẹ̀kọ́ àkà.
Ọkùnrin ọ̀kọlà.
Ẹtí ọkọ.
O tún ti dé o. Dàbí sọ́ra rẹ o, sọ́ra rẹ o. Ṣé ìgbà tí o ti ṣiṣẹ́ náà ní ìsinyìí, o fẹ́ kọ̀ ga ọmọ sunkún ni?
Irọ́, ẹnìkan ìgbólúmẹ̀ ẹ̀gbá, irọ́.
Ẹkún sẹ́kùn náà sún sọ́ọ̀bù ẹ sọ fún mi, àmì tó bá ṣe kọ́gà máa kó wa ní nǹkan kan nínú iṣẹ́ wa.
Iye tiẹ̀ wàá sọ fún wọn wípé ọ̀gá wọn ń ṣiṣẹ́ tí ò bá ti lówó lọ.
Ẹ̀yin ọ̀gá ń pa mí tí nẹ́tíwọ̀kì wọn bẹ́ẹ̀ fẹ́ẹ̀lì tí wọ́n bá wọn nù sígbà tó mọ wá bíi sí bàbá ọ̀sán wò bẹ̀rẹ̀ sẹ́ sí bàbá àti owó labí ọ̀sán wò bẹ̀rẹ̀ sẹ́ ń bì.
Ká tiẹ̀ sọ pé ó dákọ̀ bàbá mi kí n sì gbọ́. Wo ti tọ̀gá tó ń tẹnu mọ́ yìí, wọ́n jẹ́ ó gbọ́, wọ́n jẹ́ ó gbọ́. Lọ́gàá bá mọ̀.
Tó bá mọ nǹkan kí ni ẹ ṣẹlẹ̀?
Ọgọ́ kanra mọ̀.
Wọn kàn ẹ ń dún ní káàkiri tó máa ń ka mọ́ gbogbo yín sọ yẹ kó máa kara mẹ́mi àbí sọ̀rọ̀ fún mọ́kànlá.
Wo ọ̀gá ni má rántí.
Ọ̀gá lè má rẹ ẹ Súlè, kí ló ń sọ tí ó lẹ́nu rẹ yìí, lẹ́nu rẹ yìí, ọkọ rẹ ti ké mi tí àná yẹn tí wọ́n kọ́ tẹ̀ kẹ́ mi yìí tó wọ́n kì á sà.
Súlè, Súlè o.
Padà wọ́n tí wọ́n pariwo lẹ́ẹ̀kan sí.
Ọ̀gá ń gbọ́, ọ̀fẹ́ máa kà nínú.
Ọgbọ́n òwò náà lè bá ń pè. Ọkà mi ló.
Bẹ́ẹ̀ ni.
Ìyá lọ bá ń bẹ. Súlè.
Ó ọ̀gá mi o.
Ọwọ́ wèrè ni. Sódìgbà tí n bá jáǹfẹ̀ tó mọ̀ pé mò ń pè yìí, wọ́n á pariwo pariwo Súlè Súlè, kò lè dáhùn.
Ọ̀gá mi, ọkùnrin ọkọlá ní òjì kí n gbọ́ pẹ̀ pé.
Ọ̀gá ń tojọ́ gbà yẹn ni.
Ẹ ọkọ làbí. Ọmọ sí mi. Èmi ò lè bínú sí ọ. Ìrankíran ni ọ. Tó o mọ̀ pé ọmọ Yorùbá tí ọba kọlà, ní tí ò yé ọ ni pé ó lè jẹ́ kólóòsì ní bàbá rẹ̀ àbíkọ́ jẹ́ ahun pọ́nbélé. Tó bá wojú díẹ̀ dáadáa, Súlè, tó gbọ́n ya kíní làṣẹ olójàbí. Tó ní wọn bá fẹ́ kọlu àwọn ọmọ ńláńlá báyìí, wọ́n ìkọlẹ̀ ẹnu rẹ̀. Wọn kò wọn lọ gbẹ̀yìn ọmọ olòṣì wa. Bí wọn bá fáìlì ọ̀bẹ tán, kọ́ wọn bá àṣà wa léṣe. Wọ́n ní wọ́n kọ́ fẹnu yín dọ́bẹ̀ wò. Lọ́mọ rẹ̀ àyà tún pọ̀ tó wá sun wájú mi. Ńlá rẹ̀ ní ìdí ọgbọ́. Ṣé ìlà rẹ̀ wọnú etí rẹ ni? Ọ bá bú dáadáa, kọ́ ọ sọ lójú mi. Àìmọye tó ti máa sọ lẹ́yìn mi náà. Ìlà mi ọ̀dà bíi pàṣẹ eégún. Òpònú kejì. Akíbù. Ṣé tí ń dún dùn wọ́ àbí?
Ọ̀gá ọ̀jẹ̀ wọn láàárọ̀ yẹn ni.
Ọ̀gá.
Ó tún ṣépè wá.
Síwájú mi náà di iṣẹ́ dáadáa yìí.
Ó tún ṣépè wá ní.
Wọ́n ló kún mẹ́ńtọ́ ọjọ́. Bàbá ẹ̀ tó mọ wá kọ́sẹ́ mi kò pupa. Níjọ́ yẹn náà wá kò pupa. Òbí ẹ̀ léèrè bó ṣe rìnjà náà.
Bàbá mi mọ jọ sá.
Bàbá dárí ẹ̀ lọ́jọ́. Bẹ́ẹ̀ lé gbogbo.
Ó tún sọ̀rọ̀ níwájú yín ọ̀gá.
Bẹ́ẹ̀nu sọ́hun. Ẹnu sọ́hun tí mo ní ọsọ fún fájánásì ni. Ó ṣe tí bí awọ ẹ̀wìrì.
Ẹ má bínú ọ̀gá.
Èkéje ni àwí. Kápítà wo ni máa bọ́ sí orí rẹ̀ iná? Ẹgbẹ́ lẹ́yìn. Irun ọ̀fẹ́ ni.
Wọ́n kọ́ fi tebúrú mórí ẹ̀ wọ́n tó gbẹ́rùn bẹ̀. Wọ́n gbẹ́ díkò bí mọ́ bí ayé ti ń ṣe díkò bí mọ́.
Ọ̀gá mi sanwó.
Bẹ́ẹ̀ni sọ̀hún. Ẹ sanwó.
Ọ̀fẹ́ ni wọ́n bá mi gé ọ̀gá.
Àbájọ ń ọ̀fẹ́ náà níbi ṣe rí nù. Nù Akíbù tó bá rẹ ti ń fi làbú ọ kí ló ṣe fún un?
Ọ̀gá o, tí n bá rí ẹ̀pẹ̀ ní ọ̀kọlà, ọ̀gá, tó bá jẹ́ ọjọ́ Jímọ̀ tẹ́ mọ́ ń fún wa ní owó òun ni màá tún bùn lówó mẹ́ torí pé ó dá mi mọ̀ ni pẹ̀lú àdẹ́tìtì mi. Àdẹ́tìtì ni ọ̀gá, ó dá mi mọ̀ pẹ̀lú àdẹ́tìtì pé ọmọ yìí ó ládẹ́tìtì lára.
Ẹni àmọ́ ọ pẹ̀lú àdẹ́tìtì rẹ olówó kú tí wọ́n tẹ̀yẹ̀ gbìjà náà nílé. Njẹ́ ọ̀kan yìí ọ ni pé tó ilé ẹnu rẹ̀ àwọn wọn kọ́ tó bá rí ó rí pórí kókòkò ó rí pọ́n kan tó fẹ́ ń bẹ̀ torí ńgbà bá lọ bóló là pé ẹ dákun afẹ́fẹ́ ẹ̀kọ́ là fọmọ ẹ̀ tí wọ́n fẹ́ kọ́ bí irú tàwọn ọmọ ọlá báyìí wọ́n wà mú ọ bí ẹran léyà, wọ́n fẹsẹ̀ mú ọ lẹ́sẹ̀ báyìí, wọ́n fẹsẹ̀ mú ọ lórí báyìí, wọ́n á máa fà á, wọ́n tún gbé kejì lẹ́yìn yóò bọ̀ ní ìpẹ́ ọmọ tìyẹn fi ń kọ́ bẹ́ẹ̀ olóòlò ọmọ wò pé ó ṣe é ṣe kọ́ ọmọ èkú wọ̀ ní sanwó mọ́.
Ló sì ní wọ́n ràn án.
Orí sóye ọ̀gá sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ orí tẹ̀fẹ́ bàjẹ́ wọ́n lọ́wọ́.
Ọ̀sẹ̀ pè fún mi rẹ̀.
Ẹ tó kí lẹ fẹ́ sọ bí ìdáná mo wọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ tí wàá fún mi. Mo rò pé ẹ sí i.
Ọ̀gá ìkan.
Eléyìí ni ní àbí náà kí ní ẹ̀rọ ọ̀yà bọ̀ sí. Jẹ́ kọ́kọ́ pọ́n ta kí n kọ́kọ́ ta. Wọ́n rẹ̀ ni àbẹ̀yìn rẹ̀ lọ́bọ̀ fàràdà fún rẹ̀ bọ́ sí bọ́ sí. Ẹ̀yà ẹ̀yà mo fún ọ méjì méjì. Ìjọba tẹ́wọ́ kóbo lórí.
Yé yé. Ó lè yá abẹ́jọ́.
Mo bọ̀, mo bọ̀, mo bẹ́ mi ná, mo bẹ́ mi ná. Mo bẹ́ mi.
Kí lélẹ̀?
Ọ̀gá rọ́bà.
Ẹ̀lẹ́ burúkú ni kí lélẹ̀?
Rọ́bà.
Ìkẹlẹ́ mọ̀ pé.
Wọ́n kọ́. Ẹ̀pọ̀n.
Kàbíyèsí tó lẹ́kùn.
Mo lẹ́pọ̀n wá rẹ́pọ̀n jẹ orí ẹ̀ burú ni. Ẹ̀pọ̀n carburetor rèé. Eré lè tẹ́kọ̀ bá gba bí ìwọlé olókọ̀ǹtúrò tépo ṣe ń wọnú ẹ̀. Tí ó bá ti fúlù bí báyìí ilé àkúlòsì báyìí. Ṣùgbọ́n tó bá ti dẹnu lẹ̀ báyìí wọ́n sọ pé ọkọ̀ sọba float.
Epo máa dùn.
Ọ̀gá tí bá rẹ̀ kọ́ máa kán lẹ̀.
Yọ pọ̀ òkè ni. Yọ pọ̀ òkè ni. Kí ni ẹ bá tó ń ṣe lọ́rẹ̀ẹ́? Wọ́n sọ jìnnà lọ́tún, wọ́n sọ jìnnà. Tó yẹn náà yà ní. Ẹ̀bọ síbí. Ká bá sọ ọmọ ẹ̀fọ́ tí ọba yé tẹ́lẹ̀. Ẹ̀jẹ̀ ara àsokùn.
Ẹ káàbọ̀ sà.
Bẹ́ẹ̀ni kí mo lálẹ́.
Ẹ má bínú ọ̀gá wa. Ẹ ká lọ lọ́kọ́ wá sẹ́mi.
Reverend. Bóòlù.
Ẹ dáàdì ẹ jẹ́ kí n rí.
Kò sí ọ̀kan nu wọn tó tẹ̀lé sọ pé tóun bá jà wá. Ẹ wò dáadé, ẹ̀yà àtàwọn ṣe ń wò èwo ni rẹ́fẹ̀rẹ̀ níbi iṣẹ́ mẹkáníìkì.
Mo rò pé òun ló pera rẹ̀, rò pé Ọlọ́run pè é. Wọ́n dáhùn pé ló pera rẹ̀.
Ẹ̀mí dáàdì ṣẹ́rí mi tẹ̀tẹ̀ gbàgbé ti ibi tí mo lọ yẹn bọ́lá ọ̀run ni ó ṣe lọ. Ebi kan pa mí ni mo ṣe ní pé kí n ya ọ̀dọ̀ yín, pé kí n gbà ó lọ́wọ́ yín kí n lè fi jẹun kí n tó máa lọlé.
Bí n bọ́ mọ̀ sí o. Torí iṣẹ́ tí mo tiẹ̀ dáwọ́lé náà, mo ti gbówó rẹ̀ látọ̀sẹ̀ tó lọ. Ìfẹ́ kí torí wàhálà ni mo fi ní kí n sáré sí kó tó di pé kó dé, torí pé tó bá dé kó mọ̀ máa pariwo lé mi lórí. Kò sówó lọ́ọ̀ mi báyìí. Mo ti jáde nílé náà. Bí n bá sọ fún nìkan mọ Àbújá mo gbà nílé délé lónìí. Sowó ọkọ̀ lọ́ọ̀ mi sọ fún ìyá rẹ̀ gan. Iṣẹ́ tí n bá ṣe lè fa wàhálà, kò sówó lọ́ọ̀ mi. Àmọ́ mo jẹ́rìí ìyá rẹ̀ yóò ti ṣe jẹ́rìí mi lọ jẹ́ nílé. Kejì rẹ̀.
Tó délé. Ẹ má pẹ́ ní ọ̀rọ̀.
Orí mi wo ni.
Rí wípé mo encourage ẹ, máa bá wọn ṣe nípa bẹ́ẹ̀ wọ́n máa lè bá wọn ṣe.
Ẹ máa kọ́ ẹ máa kújọ́ mẹ́ta, ojú tó rí yín gbó ẹgbẹ̀ ẹ ráńkú.
Àǹtí,
Ẹ lẹ kú ìtọ́jú àǹtí. Ẹ wá jókòó, ẹ wá
Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa.
Ẹ káàsán ma. Ẹ kú iṣẹ́ o.
Ẹ jókòó.
Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Àǹtí, kí lẹ fẹ́ wá ṣe lẹ́yìn? Fẹ́ ṣe pedicure or manicure? Okay. Táíwò, ìwọ gbé kí manicure yẹn wá bẹ́ẹ̀. Àǹtí, bẹ́ẹ̀ kẹ́ máa bọ̀ báyìí. Ẹ máa ń jáde.
All right.
Bá mi yí ìtò mi. Ẹ̀yin ẹsẹ̀ yín yẹn.
Sorry, sir. Sorry, can you get me a soft drink?
Bẹ́ẹ̀ni sir, ó wà.
Okay, bá mi get a little, preferably Coke.
Òrèlè, àwọn àfikún tó ń ṣe lẹ̀ sáré bá mi yí ìtò mi.
Okay.
Ẹ̀yin àǹtí.
Ẹ kú ìjùmọ̀ sir.
Yeah, sure.
Take my ṣe.
Bá mi ṣe.
Mo ti yí ìtẹ̀ mà.
Okay.
Ṣé ẹ rí? Look at this thing. Nǹkan tí ọkọ tèmi máa mú lóko sí bẹ́ẹ̀ yẹn just like that. Pé bẹ́ẹ̀ ló ju ẹ̀yìn báyìí.
Ọpẹ́, Ọpẹ́, calm down. Calm down. O ní láti ṣe gbélé now.
Kò tí tó wà.
Wọ́n á correct ẹ̀ ni. You don't have to shout.
Ẹ kì í ló ní kí n kọ̀ ẹ jọ máa ẹ jọ. Ẹ mi máa pàtàkì wọn lè ṣe gbọ́. Ṣé ọgbọ́n tó fi ṣá? Ṣé ọgbọ́n ó ti sick upstairs? Wọ́n gbọ́ ọmọ ọmọ tó gbé kọ́ ọkọ̀, ṣé wọ́n kọ́ láti ẹ̀rọ wá ni? Ṣé kò ní ojú ẹni ni? Ṣé kò lẹ́kọ̀ọ́ ni? Ọkọ ti tèmi ọpẹ́ mi eléyìí lè fà bí kò wọ́n kún kọ́ fún just like that gbé kẹ́mi fẹ́mi tó ara rẹ̀ fún kí ni? Oh God!
Àǹtí, ẹ má bínú àǹtí, àǹtí ẹ má bínú.
Wọ́n má yẹ kí n gẹ́lẹ́ o, má yẹ kí n gẹ́lẹ́ o, ṣe bẹ̀rẹ̀ wàhálà ni.
Àǹtí ẹ̀jẹ̀ má bínú. Ọkọ, kí ló ṣẹlẹ̀? Ọ̀nkú,
Ẹ má bínú sà.
Ẹ ṣe.
Ọ̀nkú, ẹ má bínú o. Ẹ má bínú o. Kí ló ṣẹlẹ̀?
Ní mo mọ̀ wọ́n ní kí n bá wọn ṣe náà.
Mami, ọ̀rẹ́ àfi bí àfiṣe. Mo tẹ̀ kọ́ rò tẹ́lẹ̀ pé kí n máa farada, but owó tí ń dé góńgóri ẹ̀mí mi.
Ó ti sú ọ. Èmi náà mọ, inú mi dùn bó ṣe sú ẹ̀yìn, torí mi ti mọ̀ tẹ́lẹ̀ pé ìta ni ó padà lé ọmọ wálé. Níjọ́ tó ti mú ọmọ Ọpẹ́yẹmí yẹn wálé lèmi ti mọ̀ pé a ò lè rérè gidi jẹ lára. Ṣèbọn ọmọ àbúrò ẹ̀ nì lẹ́yìn tẹ́ ṣègbéyàwó lòun ṣẹ̀ṣẹ̀ gbéyàwó tiẹ̀ o. Ọmọ yìí ni mo ní mò ń rí fi ṣe kejì ara nu ilé o. Ǹbá ṣe pé bẹ́ẹ̀ yẹn ṣe kóra yín tẹ́ ẹ̀yẹ tẹ́ ẹ̀ pa lòun náà ṣe, ṣé èmi nìkan ni màá máa dágbé nu ilé àbí wọn ò wí fún ọ?
Ẹ sọ bẹ́ẹ̀ máa mi, ṣùgbọ́n.
Ṣùgbọ́n kí ni? Kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ.
Ọ̀dà màmí, kí wàá ní ṣíṣe báyìí?
Ṣíṣe kù, ọ máa lọ ilé báyìí nísì, má padà lọlé, má bàjá o. Kódà má béèrè ìdí tó fi ṣe nǹkan tó ṣe lọ́wọ́ ẹ̀. Fi sílẹ̀ fún mi, tí ó bá máa fi ríjọ́ 3 tí ò bá kẹ́rù ẹ̀ kúrò nílé, kó má pè mí níyẹ̀ ẹ̀ mọ́.
Ẹ kó lọ náà dáa, ṣùgbọ́n báwo ló ṣe fẹ́ lọ ńgbà tí ìṣèpá níjà ti tẹ̀lé?
Ṣebí kó ti kúrò nílé ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ fi ṣe sílẹ̀ fẹ́mi tó gbéṣẹ́ fún.
Ọ̀dà màmí. Mo fẹ́ máa lọ.
Kò sí bàbá mi, má sọ ẹ̀dá rẹ̀ wá. Ó dàbọ̀.
Ẹ wá gbà mí, àbí kú rédíò yìí máa fẹ́ sọ lóògùn dèké, àbí nǹkan ni bàbá àbèjì gbọ́gbọ́gbọ́ tó jáde ni. Bómi ọba wa gẹ́ ẹbí sí gẹ̀ tí èsì pé ẹ̀jẹ̀ olówó ẹ̀ nílò ní ọ̀lẹ́jẹ̀ tó lò, èmi ò ní ẹ̀jẹ̀ tí ó lò ó. Ìgbà nìyẹn là.
Ọkọ mi, ìjìnlẹ̀ òyìn là.
Màámi, ọjọ́ wo ni Ọlọ́run tó fẹ́ dé ìgbìyànjú mi ládé? Ìyá àbèjì, wọn ń kálàṣe ti kú oríire. Ṣé mọ̀ pé ibi interview ni mo dágbére fún yín? Ṣé owó tí mo fẹ́ fi wọ mọ́tò, bóyá wọ́n yọ ọmọ mi lára ni o, bóyá ó sọnù ni o, màámi mi ò rí. Mi ò dẹ̀ tún jẹ́ kó sú mi o. Mo try pé bóyá àwọn èèyàn tẹ̀lé bá mi wá change kan kí n fi lọ síbi tí mo fẹ́ lọ. Màámi, kò sẹ́ni tó fẹ́ ṣàánú mọ́. Mi ò rówó mọ́tò.
Mo wá rìn láti ibi tó wọ̀ yẹn ti sọnù débi interview yẹn, màámi. Ìgbà tí mo fi máa débẹ̀, wọ́n ti parí interview. Màámi, ó ti sú mi, ó ti sú èmi o.
Èjìrí ara ìṣokùn ẹdùnbálájà orí igi, jọ ọkọ mi, má jẹ́ ó sú ẹ, má jẹ́ kó sú ẹ. Ẹ sórí wọ́n ní tí ẹsẹ̀ ò bá kán, ẹsẹ̀ ò wọ bàtà, tí ọrùn yìí ò bá sì kán, yóò lè jìgbàrà lẹ̀kẹ̀. Bẹ́ẹ̀ ni ara tá a rí tá a mú wá sáyé yìí, èyí tá a bá tí kú tára ò bàjẹ́, yóò wọṣọ gidi. Olówó orí mi, sùúrù ló gbà á, sùúrù àti àforítì òun ló gbà. Ọkọ mi, jẹ́ àwọn àforítì, yóò dáa.
Àforítì, àforítì.
Ọkọ mi, àforítì, àforítì ló dáa. Ah, ilẹ̀ Ọlọ́run ìṣù, ìwọ ń rò bẹ́ẹ̀ ni, kò tí ì pẹ́ jù. Ah, jọ torí Ọlọ́run, olówó orí mi, jọ. Ṣó ti rí, èmi fẹ́ kẹ́ sunkún o, ó mọ̀ pé mi fẹ́ rómi lójú yín, mi sì fẹ́ kẹ́ ronú. Jọ torí Ọlọ́run, ọkọ mi, dìde ńlẹ̀, wọlé lọ, kó o ṣanra, kó o sì jẹun, kó o fẹ́ gbẹ́ lélẹ̀. Èmi ò fẹ́ ronú fún yín. Yóò dáa, ọkọ mi, yóò dáa.
At this age. Yorùbá tí àgbà yìí ṣá. Age wo ni wọ́n fẹ́ fi
Ẹ kú ìjókòó. Mo kàn fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni.
Jọ, jọ, dìde.
Ah, ẹ má jẹ́ n dìde o, ẹ jẹ́ n wà báyìí torí Ọlọ́run.
Ó lágbára.
Bẹ́ẹ̀ni. Ẹ̀yin ẹ kàn ṣèlérí fún mi wípé nǹkan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yín yìí o, ẹ máa ṣe fún mi.
Tó bá ti wà ní kápá mi, máa ṣe.
Ó wà ní kápá yín, kẹ́kàn ṣe fún mi ni.
Kí ni nǹkan náà?
Ẹ wo, ó wù mí kí n kúrò nínú ilé yín kí n máa bá tèmi lọ. Ẹ wo, kì í ṣe pé mo fẹ́ kúrò nínú ilé yín nìkan, mo fẹ́ kúrò nínú ìgbésí ayé yín pátápátá, ká má rìnà pàdé mọ́.
Nǹkan tó fẹ́ nìyẹn. Ó mọ̀ pé mi ò lè refuse ẹ anything tó bá fẹ́.
Kẹ́kọ̀ọ́ ṣe lè lọ fún mi ni. Ẹ wo, tí mo ṣe dúró yìí gan, ara ti ń ni mí o.
Ọlọ́run pa ni ẹ. Ìṣòro ìlà mi lè dé láàmú. Anything tó bá ti ní èmi á ṣe fún ẹ. Ó fẹ́ lọ náà ni. Ok, mo yọ̀ǹda fún ẹ. Mo yọ̀ǹda.
Kí n máa lọ.
Ẹ kó máa lọ. Ṣé bí.
Ọ̀sẹ̀. Kí máa lọ. Ẹ wo, tẹ bá ṣe ń kọ̀ báyìí, ó lè máa ṣe fún yín. Ìyàwó alálùbáríkà tó máa bá yín kalẹ̀, Ọlọ́run á wá pèsè ẹ fún yín.
Ṣé gan ni o?
Ẹ wo, àwọn ẹrù tí mo dì sí inú báàgì ní ńlá ńlá yẹn, ó wúwo jẹ̀mí mi lọ, mi nílé ìdàgbé. Bóyá kẹ́ ràn mí lọ́wọ́, kẹ́ bá mi gbé wọn sínú mọ́tò.
Ó tóbi, ó wúwo.
Ó wúwo gan.
Mọ́tò tọ̀dọ̀ tiẹ̀.
Ṣé ẹ fẹ́ kí n gbé mọ́tò tẹ̀ra fún mi?
Ah, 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 mo yọ̀ǹda fún ẹ, mo yọ̀ǹda fún ẹ. Ẹ má bẹ gbẹ́ mi àbí? Ẹ ní sọ kí ẹ.
Àjọjọ bẹ̀rẹ̀ ó, kí ló sì rí? Ayé máa gòkè sí i. Torí mi kí, torí mi kí ìgbàláyé tèmi.
Kò dájú, kò dájú, ibi gíga ọ̀dà. Wọ́n lọ bá nǹkan ilé rẹ̀, ilé tí ń jò tí mo gbé owó ẹ̀ fún ọ̀gá rẹ̀ pé kó bá mi kàn, gbogbo òdòdó wà lánàá ló ti bàjẹ́.
Bàbá, yìí nǹkan lórí ìkọ́ ọmọ gẹ́gẹ́ jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀ kí n bá yín kàn lé.
Ọkàn lè yọ. Kéde.
Bẹ́ẹ̀ni, Kẹ́hìndé Fọlárin.
Mo wí ní ojú mi ò ní tóbi jẹ́ ọmọ mi. Bàbá tẹ̀lé dùn, bàbá kéré ìjà pọ̀ ní campus, ìjà wájú ìjà lẹ́yìn. Ọmọ mi.
Bàbá Sẹ̀lẹ́tò.
Kéde kéde.
Kí lẹ̀ ń ṣe mí?
Àwọn wèrè ni mo gbéṣẹ́ fún pé kí wọ́n bá nǹkan lé mi ní ìwà bá ọ̀gẹ́.
Ṣé ẹ ti kúrò ní campus?
Ọ̀ ti pé ọmọ àgbà ti dé, àgbà ti dé. Mo fi ṣe campus sílẹ̀ fún wọn. Tí ìbá ṣaláàánú kan tí kàn ń tọ́jú mi. Alhaji Isiaka Bello lálẹ́sìn lọ́yẹ́ God's power, èèyàn dáadáa. Wo ó lè mọ sábà sàmì àdúrà kọ́lá ẹ̀ tí ń lọ sókè kọ́mọ́ wà lẹ̀.
Àmì, àmì, àmì.
Wo òní ìkẹyìn náà, ọmọlé mi, ọmọlé mi, ìwọ wèrè tí n bá padà dé ẹ̀yin wèrè burúkú yìí ẹ mọ̀ pẹ́ sí yàn. Ọmọ dáadáa.
Táyé lórékè, kí ló wá lè wá? Ojú ẹ̀ máa dùn.
Ṣé torí ìgbàjú tó jẹ ní last week ló ṣe wá sí iṣẹ́ yìí?
Ṣé kò tó torí ìwọ náà lọ́fẹ̀ẹ́ ló fún wa àfi gbòó ó tó torí o.
Àti pé mo ti dúró dúró látàárọ̀, mọ́mì láwọn iṣẹ́ ò ní pẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀já fìyẹn lẹ̀. Ẹ ọkùnrin tí ìyàwó ẹ̀ tó gbé létí tó gbọ́kọ̀ ẹ̀ létí, ọmọkùnrin yẹn wà o. Ó wà ìgbà tó ṣáàdì, ó bẹ ọ̀gá, ó ní kó má bínú, ó bẹ èmi náà, ó wá béèrè mi à àtìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ ò wá o, bó ló ń ṣe lè gẹ́ẹ̀tì nọ́mbà mi? Mi ì mọ̀ lórí, ṣùgbọ́n wàá kọ nọ́mbà rẹ̀ fún mi, ó ní kí n fún un. Ó ní inú mi ìbá wá dùn kó o pè é, torí ó fẹ́ bẹ̀ ọ́ ni, tí wọn náà bá pè á lè bẹ̀ ẹ́ náà ni. Ìyẹn kú jù bá mi.
O ṣé ọ̀rẹ́, ṣé pé kí n pe nọ́mbà máa yìí?
Pé àti wípé bí wọn bá ní kó ń díjú kẹ́ni burúkú kọjá tẹ́lẹ̀ eré òfin kọjá ẹ̀yin onímọ̀ wo jẹ́ kí wọ́n máa lọ torí mo ti dúró látàárọ̀.
Lọ bo.
Mo ti dúró pẹ́.
Rárá o, ó wọnú ilé. Láti wọlé jàre, jẹ́ wọn àwọn ṣàjẹun lọ́dọ̀ mi bàbá.
Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé. Father Lord, I thank you. I appreciate you, Jesus. You've been so wonderful to me. You're a marvelous God. Ah, thank you, Lord. I appreciate you. I appreciate you. Olúwa ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, Olúwa. Thank you, Lord. May your name forever be praised. In Jesus' name I pray.
Amen. Báwo ni?
Sweetheart.
Wọ́n rí pé inú ẹ̀ dùn yàtọ̀ lẹ́nu.
Ah, Ọlọ́run, inú mi dùn. Inú èèyàn kì í dùn kó pa lára. Ojú ti dé àbí?
Àwọn adé mi lọ́jà rẹ̀ mo ṣe kọ́mẹ́dì.
Èyí baby, ó lè wá wò. Ó dẹ̀ lè guess ìdí tí inú mi fi ń dùn. Yes, o lè guess reason tí mo ṣe ń fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run wa.
Wá dààmú bọ́ yẹn, Ọlọ́run láàrin lóde.
Okay. O rántí auditing firm tí mo ní kí mo submit CV mi sí yẹn? Wọ́n ti pè mí kékeré wá bẹ̀rẹ̀ sí. Kẹ́mi, kí ló ṣe?
Kẹ́mi nìkan.
Baby, má ronú báyìí náà. Ó ṣe máa ronú bẹ́ẹ̀. Ṣé ìwọ mọ̀ pé àpẹẹrẹ àdúrà tèmi àti ẹgbà òun ló gbà yìí tí wọ́n fi pè mí fúnṣẹ́? Mo dẹ̀ mọ̀ pé very soon wọ́n máa pè é, orí tiẹ̀ náà á dé. Lágbára Ọlọ́run, please don't think that way, please.
Ọjọ́ wo lọ ní kó wá bẹ̀rẹ̀ ṣe?
Ọjọ́ Monday ló ní kí wá bẹ̀rẹ̀.
Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Èmi, má ronú mọ́, come on, cheer up. Take your heart now, ṣé gbọ́?
Wọ́n máa ń mi jàre.
Sweetheart, wo inú mi dùn, I'm so happy today. Ah, wo, it calls for celebration. Kí ló fẹ́ jẹ? Èmi yìí kò sí noodles o. Yes. Abẹ́rù àmàlà.
Okay.
Pẹ̀lú ewédú, máa fi gbogbo inú ẹran ṣàkì abódì. Gbogbo ayé.
Inú tèmi náà dùn láti mọ yín. Ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú mi.
Ọlọ́run ṣeun. Sórí bó ṣe yẹ kó rí gẹ́lẹ́ ló ṣe rí, torí pé wọ́n ní abẹ́rẹ́ tó bá lókun dì kì í sọnù. Bó ṣe yẹ kó rí gan-an ló ṣe rí.
Ẹ bó ṣe yẹ kó rí ni lóòótọ́, àmọ́ ṣe rí, mo mọ̀ pé tí mo fẹ́ sọ jáde bó ṣe rí lọ́kàn bẹ́ẹ̀ ló ṣe máa rí lọ́kàn ìyá àbèjì náà. Ẹ pé kéèyàn pé èèyàn fẹ́ ní àná òwò mi láti jẹ́ kó jánà mi, torí pé mo rántí gbà kékeré tèmi náà, ah, àbọ̀gbọ̀ àná mi mo sì yọ gẹ́tọ̀ kalẹ̀ rí.
Láì sàṣọ bàbá àbèjì ẹ̀ tún dé ẹ̀fíìsì.
Ọba rí ìyá àbèjì mọ tójú ẹ̀rí ohun tó gbà fún un. Kẹ́ni tó lé mi kí ó lé mi káàkiri débi pé ọbẹ̀ gbọ́ tí o sọ̀tàn rẹ fún un.
Kí ni ẹ̀yin gan ọmọ tójú yín rí kẹ́ẹ̀kí tèmi náà tó gbà ẹ mọ wàhálà tẹ̀ sí tẹ̀ pò yín lé wa tẹ̀mí yín fẹ́ bọ̀.
Dáadáa wo ara mi tó ń jọ́nà bá ń jọ́nà wọn pàdé ìyá àbèjì báyìí mọ̀kànlọ́ ni ẹnu tèmi kan sófin fúnra rẹ̀ ni o tó bá wẹ̀yìn wá ní ẹ pè mí mo ní ọ̀ wọ́n ti báyìí wà ní bọ́kàn yìí báyìí wà ní à ilé ọmọ yìí ó wù mí láti fọmọ fún un. Sórí bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ó wù mí pọ̀ di àná wa, àmọ́ ẹ jẹ́ àṣẹ bí wọ́n ti ṣe kó ba lè rí bó ṣe yẹ kó rí. Mo mọ̀ pé ó di dandan ó ní àwọn ẹbí ká mọ àwọn ẹbí ẹ wọn bó lè jákòdá ẹ̀yà.
Rárá daddy, mi kì í ṣàkúdé àṣà. Actually, ìdílé tèmi náà ti wá ò fààyè gbà kí èèyàn pàdé obìnrin títì kó dẹ̀rù pé òun ti níyàwó nìyẹn. Gẹ́gẹ́ bí òwe ẹ̀yin àgbàsà, ẹ ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, oníbodè ló láàfin, tó tó ṣe bí òwe.
Ọ̀pá mi.
But anytime tó bá ti ń yá lọ́dọ̀ yín, ó ń yá wa náà nìyẹn sir.
Àmọ́ kò tí ì lè yá báyìí, ó kù díẹ̀ torí pé ó ń kọ́ṣẹ́ lọ́wọ́, wọ́n sì lè yìn kiri méjì bọ́ná sígbà kan náà, torí ìdí èyí àà kò tí ì lè yá bẹ́ẹ̀.
Yes mummy, òótọ́ ni mummy ṣe rí lórí ọ̀rọ̀ iṣẹ́ yẹn gan, ọ̀rọ̀ wà lórí ẹ̀, but a ti ń ṣe nǹkan kan sí.
Bí ti báwo?
Kì í ṣe ohun tó lè daddy, ayọ̀ ni.
Ayọ̀ ni, ayọ̀ náà kálẹ̀ ẹ̀ ń gbẹ̀dẹ̀ sọ pé ayọ̀ ní báyìí. Ẹ wo, èmi ọ̀ yọ̀ǹda yín o, ẹ fẹ́ mi láàyè, mo fẹ́ wá bí ó ṣe dáa lọ gbòòrò.
Daddy.
Ọkọ lẹ́tà lọ ní.
Ẹ jọ̀ọ́, ẹ bá manage mi.
Ah! Iye ẹ̀ wá pọ̀ jù. Àná mi. Èmi nìkan tán. Táíwò.
Oúnjẹ ọmọ ni sir, ẹ ṣe bẹ̀rẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o àná mi. Ètò ìtànjẹ àkèrè owó ní tán lọ́rẹ́ o. O ṣeun mi, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o. Ìyá àbèjì ẹ ọ di ọ̀la.
All right, sir.
Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tiẹ̀ o. Ẹ tí bó bá ṣe wù yín lélẹ̀ rẹ o. Ìyá àbèjì ò lè halẹ̀ mọ́ o.
Bàbá àbèjì, ẹ má jẹ́ ọ̀dọ̀ la o.
Ọwọ́ Ọlọ́run gbogbo èmi wá.
Ẹ má jẹ́ ọ̀dọ̀ la o, tán lè fi sọ o.
Akẹ́ni.
Ẹ kò burú. Ẹ má jẹ́.
Bí ṣe máa lé mi mú kí inú.
Ọ̀dà.
Àwọn kan sì bẹ́ẹ̀ ń gbòòrò ní ìsìn.
Mójútó nǹkan rẹ̀ ìta àfilẹ̀ lẹ́nu ewúrẹ́ tó. Mójútó nǹkan rẹ̀ ìyá àbèjì wo. Ẹ̀yin ẹ yọ̀ǹda èmi náà, ẹ jẹ́ kí n wọ kíṣìnì kí n máa rí dáná tí dáná.
Ẹ jẹ́ kí n tẹ̀lé yín lọ.
Ẹ ó yọ̀ǹda rẹ̀, jókòó ti nǹkan rẹ̀ ọgbọ́n.
Ẹ ṣé màámi.
Ẹ mọ́ tọ́jú
Ẹ jẹ́ kó lọ help you in kitchen ma.
Mo lè dá sí ẹ̀mí sí. Ó dé.
Ìyàwó ìyàwó.
Ẹ ṣe tuntun náà ní tó.
Ọlọ́run ọba o. Ṣé torí wípé o wá ṣègbéyàwó nísìn, o wá mú iṣẹ́ o pàtì àti ẹ̀wà gbúgbò, kí ló dé?
Ṣó dẹ̀ máa wò kí iṣẹ́ jọ tèmi náà. Ọkọ mi ni ò fi gbogbo ara gba ti iṣẹ́ yẹn. Ìdí nìyẹn tẹ́ fi rí mi bẹ́ẹ̀.
Ọ̀gá o, ṣùgbọ́n o, nígbà tó sọ pé tọkọ láṣẹ, tóbìnrin bá wà tí ò ní iṣẹ́, á di liability fọkùnrin, kó pẹ́ súnmọ́.
Orí yẹn sọ, bọ̀ bí mo ṣe ń wò, ọkọ mi ti ń gbé ìgbésẹ̀ lórí business ọkọ mi like. Ọlọ́run máa ṣe Olúwa ṣe o. Àti pé ṣe bí ìwọ náà ló gbà mí nímọ̀ràn lọ́jọ́ kìíní àná tó ní pé kí n gbà fún un. Bó dẹ̀ ṣe ròyìn ẹ̀gẹ́ lẹ́bẹ̀ẹ́ náà ni mo ṣe gbà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báwo èmi wá wò wípé ọmọkùnrin tó rí báyìí, nígbà tí mo wo sún rẹ̀, mo rí wípé a ní ètò fún ìgbé ayé ẹ̀, mo ṣe wò pé kò fẹ́.
Bó ṣe ròyìn ẹ̀gẹ́ lẹ́, even mo bá jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣe. Ọ̀rẹ́ mi.
Lásán lọ́ọ́ jẹ́ ẹ̀kọ́, lásán lọ́ọ́ jẹ́ ẹ̀kọ́, ìwọ tó sùn tó lẹ́jà dé, lásán lọ́ọ́ jẹ́ ẹ̀kọ́. Àmì ẹni pọkàn wọ́n gbéyàwó, ìyá tẹ́lẹ̀ tó, ìyá tẹ́lẹ̀ tó.
Kí ni tó sì kígbe ìyá tẹ́lẹ̀ tó bí pọ́mọ rẹ ló ń pè kí ni?
Ọ̀dọ́ yẹ̀wò ìwọ rẹ̀ ajá tí èlé. Wọ́n ó jẹ́ wọ́jú torí mo wọ̀ kí ni tó jáde náà ni oúnjẹ mi dà.
Ó nù lẹ̀ o.
Ńgbọ̀ pọ́n àmàlà dúdú àti sẹ̀mó. Àwọn àlọ́ bẹ́ẹ̀.
Méjèèjì ló lẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Méjèèjì ni orí ẹ pé aya rẹ náà ní ọkọ. Méjèèjì ni, méjèèjì ni. Kiri kí lè bí àjẹpọ̀ èkú?
Kí lọ́jọ́?
Páfúrì oúnjẹ lélẹ̀.
Oúnjẹ iná.
Ó gbogbo owó tí mo fi lẹ̀ ti tánu.
Ẹ gbà mí. Èló ló fi lẹ́yìn ìgbà tó ń jáde lọ láàárọ̀ yìí o? Tó fi léyìí èso oúnjẹ kò tó lóúnjẹ.
Ibi òfowó lẹ̀ káde wà ní ìfowó lẹ̀ lónìí, ṣé bí mo fowó lẹ̀ lánàá?
Lánàá. Ṣé oúnjẹ àná ló ń béèrè ni àbí tó ní ọ̀ jẹ́ lánàá? Mo ní sọ̀rọ̀ jẹ́ lánàá.
Má jẹ́ máa bọ́ dírágì ẹ̀ ọ́ dàbí àpò lóde.
Èè, mo ti múrò dé.
Èmi gan rí bẹ́ẹ̀.
Ìbò bá ló ń jẹ.
Tí ìjọba ti gbóde wọ̀ báyìí, ọ̀rọ̀ yóò bẹ̀ máa lọ, yóò bẹ̀ dàrú.
Ṣé wọ́n lọ àbọ̀?
Máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Ayayaya, ó dáyọ̀ mọ́. Èmi bàbá kéré ìjà pọ̀, ìjà rẹpẹtẹ, ìjà lọ́tún, ìjà lósì, ìjà gbogbo ara, gbogbo ara mo fi ń jà. Tó o bá tú mi lẹ̀ tí n bá wọ òde fún ọ, ọ mọ̀ pé yí yí yí.
Bàbá Sẹ̀lẹ̀tò. Bàbá. Bàbá.
Tí bá ti ní ọba inú mi dùn, ó sì máa rìn.
Ṣé kò sí?
Sọ ọmọ pé àwa tá a lówó báyìí la máa lówó sá. Àwọn tí ò ní kí wọ́n múra ni o. Orin mi kọ́, orin ìyàn mi ni. Fẹ́mi Fálọlá Paul. Èèyàn tó bí ní ọkọ ìyàwó tuntun, òun ló lórin o. Kẹ́nikẹ́ni, àwọn ti fẹ́ rí ọtí pẹ́.
Èmi kàn ń kọjá lọ ni. Wọ́n á ní pé kí n yàwó yẹn ká tó gbọ́ latest.
Àwo, mo ti ń wọ ọtí pẹ́. Tó wá ṣẹlẹ̀ ni pé ẹ̀ tí bó ló ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀.
Ọ̀ ṣe ẹ̀yin ló yẹ kẹ́ tó sọ báyìí. Ṣé bí mo ní mò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ àbí mass communication ni mo read?
Ẹ̀ ń gbà tó wà wá gbégbèsè. Ṣé ọkàn ọmọ sọ̀rọ̀ nù yàrá wà pọ̀ ń sọ̀rọ̀ ni?
Ẹnu ó dà pé ọ̀rọ̀ iṣẹ́ yẹn ò yé yín dáadáa. Ṣé rí tí ẹ bá jẹ́ staff ní rédíò or TV station tàbí kẹ́ ẹ rówó kẹ́ fi ra airtime láti máa fi ṣe ń tẹ́ fi ṣe, wọn ò ní gbà yín. Owó ni wọ́n ná, kì í dẹ̀ ṣe owó kékeré.
Yàtà mu gan náà mo ń sọ. Yàtà mu gan lọ́ba mi báyìí. Sórí èèyàn dọ̀gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀ ni. Téèyàn bá dọ́gbọ́n sára rẹ̀ láti bí owó péréte. Wọ́n níbi pẹlẹbẹ báyìí láti mọ̀ ọ̀lẹ́ jẹ. Tó dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀ bá tó owó péréte. Owó ni tó wọ́n máa wọlé lọ́tùn lósì ni. Bó wọlé ayé ti rí nu, kò gbà kéèyàn jókòó sínú yàrá. Ọgbọ́n ni ọgbọ́n lọ́ọ́ dà sí.
Ọlọ́run jẹ́rìí ara rẹ̀ bí iṣẹ́. Àwọn customer gan-an tún introduce ọjà náà sí mi. Tó yẹ pé mo lè máa rà, tó yẹ pé gbogbo àṣà tó fi máa lọ síwájú àti síwájú sí. Kódà àwọn iṣẹ́ mi.
Ọ̀rọ̀ kan ó dẹ̀ dàbíi pé ó ń gbé mi nínú. Abiyamọ tó bá sì jẹ́ abiyamọ gidi, tó bá dojú ó yẹ kó rí mọ́. Ǹjẹ́ o mọ ẹyẹ tó ń pè ní kànnàkànnà?
Màámi, mo mọ̀.
Irú ẹ̀yà wo ló mọ̀ tí ẹyẹ kànnàkànnà jẹ́?
Ẹyẹ kànnàkànnà jẹ́ irúfẹ́ ẹyẹ kan tí ó ń gbénú igbó, ṣùgbọ́n tí ò lè dá ọmọ bí. Ẹyin ẹlẹ́yin ni kànnàkànnà máa ń ṣàbà lé lórí. Tó bá ti wá ṣàbà lórí ẹyin, Ọlọ́run máa ń fi àṣẹ sí ara kànnàkànnà, ẹyin á wá dọmọ fún un.
Ó káre, ó kú làákàyè, Ọlọ́run ò ní pa làákàyè. Ṣé o wá rí àṣẹ tó wà lára kànnàkànnà yẹn gan-an? Òun ni wàá jẹ́ kí èmi ó gbàgbé. Torí pé Táíwò kò sí àṣẹ lára rẹ̀ tó fi lè bímọ tì. Àṣẹ tó fi lè bímọ kò sí lára Táíwò. Wá wùn mí kó gbìyànjú ẹlòmíì wò.
Wọ́n ń take care ṣọ́ọ̀bù mi gẹ́gẹ́ bí mo ṣe fẹ́.
Àṣẹ kànnàkànnà.
Àṣẹ kànnàkànnà. My dear, o tún ti ń ronú. Jọ̀ọ́ ṣàánú mi, Ọlọ́run á fún wa lọ́mọ tiwa.
I know.
Ṣùgbọ́n mi ò ronú. Ẹ kí ló ṣẹlẹ̀ ṣọ́ọ̀bù ẹ̀?
Nígbà tí mo sọ̀rọ̀. Ṣé kò sí?
Lórí ọ̀rọ̀ tí mo sọ pé mo fẹ́ rí yín fún mi.
Ṣebí inú ilé la jọ wà tẹ́lẹ̀?
Ẹ mo kàn fẹ́ fi àsìkò dúpẹ́ lọ́wọ́ yín ni fún ìmú tẹ́ mú mi nínú ilé. Ẹ mú mi ní ìmọ̀ ọmọ ọ̀dọ̀, ẹ mú mi gẹ́gẹ́ bí àbúrò yín. Òun mú ní kí n dúpẹ́ lọ́wọ́ yín.
Ṣebí yín ò tó nǹkan tá à ń dúpẹ́ lé lórí náà, ẹ́? Orí ọ̀fẹ́ ní gbogbo nǹkan. Anyway, ṣé nítorí ẹ̀ náà ló ṣe ń dúpẹ́?
Nǹkan tó ń dùn mí lọ́kàn gbogbo tí mo fẹ́ rí yín fún kò ju ọ̀rọ̀ ilé ìwé mi. Ó wù mí kí n padà sí ilé ìwé. Ṣùgbọ́n mo nílò ìrànlọ́wọ́ ẹ̀yin àti dádì fún ìlọsíwájú ilé ìwé mi náà ni. Òun ló jẹ́ kí n ní kí n sọ fún yín. Ẹ̀yin máa mọ bẹ́ẹ̀ ṣe máa gbé kalẹ̀ fún dádì.
Ó dáa, kò sí problem. Nígbà tí mo bá dé, àti wọ àti my dear mi, àwa mẹ́tẹ̀ẹ̀ta á jọ sọ, but ṣáà make sure pé o ṣe gbogbo ohun tó yẹ kó ṣe nínú ilé, ṣé o ti gbọ́? Mo ní fẹ́ kí my dear mi jí kó complain. All right.
Ọ̀rẹ́ mi, dákun má bínú. Ọ̀nà àtijẹ àti mu yìí náà ni. Òun ló jẹ́ ń ṣe nǹkan tí mo ṣe yẹn. Ọ̀rẹ́ mi, bá mi bẹ̀ ẹ́.
Ọ̀rẹ́ mi, má bínú. Òun náà ti realize mistake. Òun ló ṣe ní ká jọ wá bẹ̀ jọ nǹkan náà, má bínú.
Wàhálà ayé tiẹ̀ nìyí. Ó wà lè torí pé oníṣòro ó wá fẹ́ jẹ èmi pa. Ah ah. Anyway, èmi gan tẹ̀ ti parí findings mi lórí bí màá ṣe máa kọjá yẹn direct from factory.
Ọ̀rẹ́ mi, má bínú. Jẹ́ kó jọ láti ní. Èmi náà ti ṣàlàyé gbogbo ẹ̀ fún òun náà dẹ̀ ṣetán láti ṣàtúnṣe. Ṣé o mọ̀ wípé ó máa ń dùn ọlọ́jà láti pàdánù kan lára àwọn kọ́sítọ́mà ẹ̀? Òun ló ṣe ní ká jọ wá bẹ̀, má bínú.
Ọlá tiẹ̀ ni mo wò mọ́ lára.
O ṣé ọ̀rẹ́ mi.
Mo fi yẹ ẹ.
Má bínú.
Tí ò bá kí n ṣe tiẹ̀, mo ti sọ pé mi ò rajà lọ́wọ́ ẹ̀ mọ́.
O ṣé ọ̀rẹ́ mi. Báwo wá lọ̀rọ̀ owó tèmi àti ẹ jọ sọ?
Ọ̀rẹ́, ó tiẹ̀ jẹ́ ká kúrò lórí kan tuntun tó sọ̀rọ̀. Anyway, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá di lọ́la, màá transfer 500,000 sákàǹtì. Ìyẹn ńkọ́?
Ah, o ṣé ọ̀rẹ́ mi. Èmi náà dẹ̀ ṣèlérí fún ẹ. Àsìkò tí mo dá pé màá dá padà mi ní jẹ́ kó yẹ̀ torí ọjọ́ mi.
Kò sí problem.
Ó dáa o, tí ẹ̀dá fẹ́ yẹn méjèèjì. Ó jealous o.
Ah, ṣebí tiẹ̀ náà la bá wá.
Ẹ̀yọ́ mi sẹ́tì.
Ọmọ ìyá àbèjì.
Ah, Kọ́yìn.
Ee, ìyàwó rẹ̀.
A máa rí ẹ.
Ṣé wà?
Mo wà. Báwo ni màá ní kọ́? Dáàdì ìbejì náà kọ́.
Dáàdì, ó yẹ kó wọ Jagunlabi òsàlẹ̀ wa. Yóò ti dé gbòòrò.
Ó jẹ́rìí.
Ẹnìkan tá à ń sọ nìyẹn. Kò sí wàhálà. Ọkọ ẹ̀ ń kọ́?
Ó wà. Ṣé kí n? Oyin, kí ni kọ́ bẹ́ẹ̀ wá? Kí ló fẹ́ jẹ sọ̀rọ̀?
Má jẹ́ kọ́rọ̀ mi dàbí aláṣọ ètò. Torí ọ̀rọ̀ tó ṣe pàtàkì fún ìgbésí ayé mi ni mo wá rí ẹ fún.
Kí ló lè tó yẹn?
Ẹnìkan advice mi pé kí n wá change díẹ̀, kí n ra airtime ní radio station. Ìgbà tí mo wá make inquiry, owó tó máa parí 13 weeks, ó máa tó 350,000.
Kí ló fẹ́ látọ̀dọ̀ mi gan-an?
Ohun tèmi fẹ́ látọ̀dọ̀ ẹ ni pé kó o bá mi owó yẹn, màá dẹ̀ máa polówó ọjà ẹ àti tọkọ ẹnu ẹ̀.
Kọ́hìndé, ṣé o mọ̀ wípé ọjà tí ò bá tà, òun láyé máa ń polówó náà? Ọlọ́run ló ń tajà lẹ́hà lọ́rọ̀ tiwa. Àdúrà tó ti gbà tẹ́lẹ̀ ló tún fẹ́ kí n ti torí ẹ̀ máa pè wọ́n. Bí ìgbà tó kàn fẹ́ fẹ́ràn ṣòfò dànù ni.
Ok. Nígbà tó lè sọ pé kò sówó tó lè fi sponsor program, bóyá kó bá mi wá owó yẹn kó yá mi. Ìgbà tí 13 weeks bá fi máa pé, màá rí ní tó máa sponsor ẹ̀, màá lè dá owó ẹ̀ padà. Màá dẹ̀ tún fi lè rówó láti san another one.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ láti ilẹ̀. Tí mo bá yẹ lówó tàbí mo fún ẹ, bí ìgbà téèyàn ń kọ́ ẹgbàá bójijì ènìyàn.
Òjijì.
Yes. Èèyàn mélòó ló ráyè à ń jókòó ti rédíò nowadays? Mélòó láyé ń gbọ́ nínú àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀? Ká má ṣẹ̀ṣẹ̀ sọ ìwọ tó ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. Ìmọ̀ràn wo gan-an ló fẹ́ gbáyé táwọn kan ò tíì sọ rí? Ìmọ̀ràn tí wọ́n gan ò gbá rí.
Báyìí ẹ̀ ṣe máa dà tó máa nítumọ̀ tí wọn náà jẹ́yàn láyé. Ó better kó o jókòó kó o ronú ara ẹ̀ ju kó máa tọ̀nà tí ò lópin lọ.
Ok, ọ̀rọ̀ rẹ ti yé mi. Bóyá kò jẹ́ kí n máa lọ.
Dúró, má ti lọ. Ń bọ̀. Owó ìlérí ₦5,000. Ó bá mi fún màmí ní 3,000, daddy 2,000.
But Táíwò, kò sóhun kan lọ́wọ́ mi láti fi wọ mọ́tò.
Ó yọ nínú owó tí daddy kò fi wọ mọ́tò. Ní lágbára ju bẹ́ẹ̀ yẹn.
Ó ṣe ó dà.
Mi ò bá wí Olúwa làṣẹ.
Ah, bàbá bèjì. Ẹ jáde ni?
Mo máa jáde, mo ń retí Kẹ́hìndé ni.
Ah, ẹ ń retí Kẹ́hìndé. Ṣẹ́jọ́ ń jáde lọ ni?
Àjọ lọ mìíràn kan o. Ọ̀rọ̀ àsọtì ń jẹ́mọ̀ mi gbẹ́ náà.
Ọ̀rọ̀ àsọtì.
Ìyá àbèjì. Sóò ní séǹjì náà ni. Owó títí láti gbà mo ti fi ọ náà ni. Kó ẹ pé gbogbo nǹkan láyé ò ní fẹ́ mọ́ mọ́ nípa rẹ̀. Ẹ́ ọmọ burú o. Ó dá o. Ẹ jẹ́ á sọ fẹ́yìn ìyá Kẹ́hìndé ó ṣeé ṣe. Ẹ̀yìn yẹn lókìkí lé ta wà. Ibi ọ̀dọ̀ Táíwò tó lọ. Mo fẹ́ tó bá ti dé, mo fẹ́ yá 50,000 ní owó tó bá gbà bọ̀. Kí ni?
Bàbá àbèjì, ọ̀rọ̀ yìí sú mi o, 50,000. Ẹ tí ì mẹ́rú, ẹ sọ páládò láàtà fún. Ah. Kí lẹ sọ mọ̀ pé yóò rówó gbà bọ̀?
Kì í sọmọ tèmi. Kì í sọmọ tèmi. Àbí lè bá ti pé mi mo bí yẹn lókù. Kì í sọmọ tèmi. Ah, mo lè búra fún ọ wípé bí Kẹ́hìndé ṣe lọ, tí ò bá gba 500,000 bọ̀ lọ́wọ́ Táyé kọ́ pa mí. Nínú 500,000 tó bá sì gbà, ń gbọ́ yẹ pé ń gbọ́ ya lọ rẹ̀ nínú ọ̀yà 50,000 ń san padà fún un, yóò sì kú 450 lọ́wọ́ tiẹ̀ náà.
Ẹni yín pa mí o, ẹ ti ẹ̀dùn náà, ẹ kí lẹ fẹ́ fowó nǹkan ṣe?
Tí mi ò fowó ṣe. Tádùrù mi ò fowó ṣe. Ọmọ wa burú o. Àwọn tí wọ́n máa ń fẹ́ yàwó tẹ́ pé bá ti tọ́jú bíi márùn-ún, wọ́n tún kọ́ lẹ́yìn, wọ́n tún fẹ́ mi. Wọ́n mà ní tí wọ́n rí o. Tí ìbá ti pásùpọ̀ tí ó fanú orí pé èmi àti familiarity wa ti pọ̀ jù, tádùrù tèmi ò fowó ṣe. Tó òun fojú àpá wò mí ni àbí?
Àpá bíi bò ó. Èmi ò pè yín lápá o, èmi kàn bẹ́ẹ̀.
Ọ̀dà kò sí wàhálà. Èjì rẹ̀ aláàsókun wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀wọ̀rọ̀ lójú àbẹ́ ẹnìkan tí ọkàn yẹ. Ó sì sí dáadáa òde, mo ti ń retí rẹ̀.
Wàhálà yín pọ̀, wàhálà yín pọ̀. Ṣé ẹ̀yin nìkan lẹ ránṣẹ́ ni? Àbẹ́ ẹ̀yin nìkan lẹ retí ẹ̀? Àbẹ́wò ni ẹ̀yin sọ́dẹ̀ mi nìkan tuntun? Ẹgbẹ́ àṣọ káàbọ̀ yè bó lọ́hùn Táíwò.
Ọ̀rọ̀ káwa lájúra wa lọ. Dákun ọmọ mi. Tó ní pé èmi lọmọ yìí jọ dáadáa ni. Mò ń blọ́ọ̀kì kan lọ tẹ́ni. Mò ń blọ́ọ̀kì kan lọ tẹ́ni.
Èyí bá rẹ̀ sọ̀hún kẹ́lẹ̀.
Ó ní òsún, ó ní òsún, ọ̀kárí ọmọ ọkọ. Mọ́tò díjú tẹ̀lé, mọ́tò díjú tẹ̀lé.
Táíwò sọ pé kí n kí yín.
Ó ní òkè mi. Ọkẹ́ mi nìkan.
Àlàáfíà ni gbogbo family tí náà. Ìyá àbèjì. Ó ní kí n fún yín 3,000.
Èmi ńkọ́?
Daddy ló ní kí n fún yín. Daddy.
3,000.
Bẹ́ẹ̀ ni, 3,000 ló ní kí n fún yín.
3,000. Owó ẹ̀rẹ́ màmá ẹnu tèmi.
Daddy, irọ́ ọ̀dà. 2,000 ló ní kí n fẹ́ yín. Èmi ni mo wọ mọ́tò náà lọ ṣẹ́kù 1,720.
Ó sáà ń dùn mí lójú náà pé bó ni owó green tó ṣe tún wà nínú owó tèmi pé owó tiẹ̀ lọ́pọ́n lẹ́yìn. Ló ẹ ló ẹ èjì rẹ̀ ó ní ó fún mi 2,000.
Bẹ́ẹ̀.
Ó ní ó fún yàrá ní 3,000. Tó ṣe inú 2,000 náà ló ní o ti wọ mọ́tò?
Ẹni tí Táíwò ní kí n ṣe nìyẹn.
Ọ̀rọ̀ kọ̀ wọ̀nù ní 3,000. Wọ́n lọ sọ pé inú tèmi ní kò wọ̀. Ẹni tó bá ti àwọkọ̀ náà.
Èló ló fi àwọkọ̀?
Báìkì ni mo gùn. Ẹ̀yin náà mọ̀ pé Táíwò jìnnà.
Ṣé báàkì wọn sáta rẹ̀ ni?
Bàbá àbèjì sẹ́ ẹ̀ mọ́lé Táíwò ní bó lè ṣe sí bí ọmọ èké báyìí.
Ẹ inú 2,000 tó tún ti yọ ọ́nù ẹ̀ ọ̀dà kò sí ní tó burú mẹ́ ọ̀dà àpapọ̀là bó lẹ́rù tí tọ́ lọ ẹrù tí ń kọ́.
Ẹrù. Ọ̀hún dáàdì. Wọ́n ní 400,000. Ẹ jẹ́ kí n sọ bóyá tí mo bá jí.
Ìyá àbèjì.
Mo ń dáhùn.
Dákun, ọ̀rọ̀ tí mo fẹ́ bèèrè lọ́wọ́ rẹ̀, ibi tá a dé dúró kò yẹ ká tó máa parọ́ fúnra wa mọ́ o. Dákun, ṣé kìí ṣe pé ńgbà tó bí ìbejì lọ hospital, nọ́ọ̀sì kan wá pààrọ̀ iye ọkọ̀ ibẹ̀, ó gbé ọmọ ẹlòmíì wá fún wa?
Ah, Ọlọ́run ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́, wọn ò parọ́ mọ́ mímí lọ́wọ́ o. Èyí tó ṣe é bẹ̀ òun lọ bá o. Ah, ẹ dúró náà, èwo ni ọjọ́ wa nù àwọn méjèèjì? Èyí tó jọ ọjọ́, èyí tó mẹ́mí mẹ́mí, èwo ni ọjọ́ wa?
Ǹjẹ́ èrò pọ́jọ mi ń tẹ́ torí pé ó dúdú ọjọ́ mi ọjọ́ mi ńgbà mo ti wà ní kékeré gan mo sanra jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni ọjọ́ mi.
Kí n tó ṣe é bẹ̀ lọ bá, èmi ò gbọ́ ọmọ àlè wálé.
Ó wá lè jẹ́ pé tèmi dàbẹ́ ló mú ilé jáde ní èmi ń bọ́ máa tèmi ń sọ̀rọ̀ ní sọ fún òun fẹ́ lọ sùn sójú oorun ló ti fẹ́ mówó fún mi ni.
Ẹ dúró náà, bàbá àbèjì, ìwọ náà wò ó. Ṣé rírí tó rí bó ṣe dé o, sí ẹrù kankan bá a dé?
Ṣé bá a máa ṣe ni wọ́n lè há ₦10 million sínú àpò ṣòkòtò tó ní ṣé báwa máa ní ṣọ́ọ̀bù wa tí a lómi ọkọ̀ kó wà báyìí ní ìsìn tó pè á bọ́n sí mọ́tò báyìí, tá a bá fẹ́ ro didi ẹ́ńjìnì 250 báyìí nínú díǹsì ni ó ti mówó jáde fún wa.
Ẹ wá jẹ́ ojú ńgbà náà, bóyá wọlé rẹ̀ bó ṣe wọlé gọ́ọ̀lọ̀.
Sójú oorun ló ti mówó fún mi ni.
Kò sí ìyá iye sanra ní sẹ́kẹ̀ fún àlẹ́.
Ǹjẹ́ kó bá mi ńlọ bá orun tó wọ̀ la
Ẹ yéra yín tàn. Ṣùgbọ́n náà.
Ṣé o rò wípé ó tó àkókò fún ẹ láti bí ọmọ ni? Àbí ìwọ gangan ló ní issue yẹn?
Ah, no, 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 no. Má tiẹ̀ sọ̀rọ̀ lọ́bi tó ń sọ̀rọ̀ yẹn at all. A ti ṣe test and doctor jẹ́ kí I understand pé kò sí nǹkan tó ń ṣe mi àti ìyàwó mi. Bóyá àsìkò Ọlọ́run ni ò tí tó.
Babájídé, kí ni ká ti wá pé tí Táíwò níwà tútù? Ọdún tí ń gun orí ọdún, òun náà ò tí bí ọmọ. Ṣé kò ń ṣe wípé ìwọ gangan ni problem yẹn? Kí ló dé tí o try another person?
We've tried so many places. We've seen so many doctors at the gbàdúrà, and I just think that maybe it's not just God's time yet.
Àsìkò Ọlọ́run ṣá. Ọ̀rẹ́, o máa ń wá sílé mi. Àwọn ọmọ mi máa ń pè ẹ́ ní daddy. But mind you, you are not yet a father. Jídé, do something. Try obìnrin míì.
Eléyìí tó sọ yìí, o rò pé mi ò ever take it into consideration?
Of course, I've thought about it so many times. Mo ti rò ó, like if it is something I can do, but I cannot do it. Each time tí wọ́n ti ń ronú kankan, Táíwò máa ń mọ̀, ọ̀tá ó máa ń mọ̀. Àfi bíi pé I don't know.
Ọ̀rẹ́, stop that. Má jẹ́ kọ́mọbìnrin kó ẹ láyà jẹ. Ó normal in a situation like this. Ó kàn ń observe ni. It's not possible. Má jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ dẹ́bọ́ra sí ẹ lọ́rùn nílé.
Actually, mi ti ronú lọ bẹ́ẹ̀. Let's just go.
Bóyá máa yá wí tèmi o, máa yá ṣe kìlọ̀ pélé ayé máa gbọ̀ngbọ́n. Ohun tá ò kà sí ó lè padà wá fẹ́ bí. Elérò kèrò máa ṣọ́ra ṣe má ti nà bọ̀lé. Bẹ́jà ò bá jáde lálẹ́ odò kò lè rí ìwé.
Bàbá Sẹ̀lẹ̀ tó bí ọ̀rọ̀ tí mo bá yín sọ ṣe heavy tó, ìwé lẹ̀ ń fi mí ṣe.
Kò yẹ ọ́ ni. Nínú ẹni tó kọ̀wé jù lágbàáyé torí ẹ pé tó ní common sense, ẹni tó kọ̀wé number one complete ẹ̀. Ibẹ̀ mo gbé fẹ́ lo ẹsẹ̀ tí mo fẹ́ bọ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n gbà tí mo wá wá tí ń rí ń lò tínú mi.
Okay.
Nígbà tí ó bọ̀ sọ adúrò ọ̀rọ̀ bàǹtàbàǹtà báwọn, kí ni èsì tó fún un?
Èmi ò lésì kankan tí mo fẹ́ fún un because ọ̀rọ̀ yẹn wúwo lẹ́nu mi láti sọ fáwọn òbí mi.
Kí ni mo fẹ́ sọ pé ó ṣe mí?
Thank you. Yóò wúwo. Ọmọ pàwọn obìnrin wọ́n wà selfishness.
Chef.
Ìmọ̀tara ẹni nìkan ní jẹ́ bẹ́ẹ̀.
Ok, ìmọ̀tara ẹni nìkan.
Ìmọ̀tara ẹni nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀. So wọ́n fẹ́ jẹ gàba lé ọ lórí ni. Tó o bá ilé gba ìmọ̀ràn yìí tó kópa níbi ìgbéyàwó rẹ tó epo lọ́nàwó ọlọ́nara, wọ́n jẹ gàba ni.
Kẹ́hìndé, Kẹ́hìndé, ah, Kẹ́hìndé, báwo ló ṣe máa ń ṣe báyìí? Báwo ló ṣe máa ń ṣe báyìí? Mo ti máa ń sọ pé gbogbo yín máa bínú jù. Ó dẹ̀ mọ́ kí ìbínú rẹ̀ kò kí ń bímọ rẹ̀. Ẹ́ kí ló dé? Báwo ló ṣe máa ń hùwà báyìí? Kí ló wà bẹ́ẹ̀? Kí la wà fúnra wa fún? Fine, àjọ lọ school ni, àjọ ṣe everything ni, àjọ ríṣẹ́ ni. Nísìsiyìí tèmi dẹ̀ ti ríṣẹ́, kí ló bá dùnú pé kí n máa ṣe salary mi pẹ̀lú ẹ̀? What's the big deal there? Tí mi bá lè ṣe owó mi pẹ̀lú ẹ̀, ta ló ṣe ó prefer kó ló máa tọrọ owó ń ta ni? Ju pé kí n fún ẹ lọ ni. Are we not the same? Eh? Mo wá kówó fún ẹ, o wá bínú kówó yẹn sílẹ̀. Kò dé sí pé olówó lọ́wọ́, agídí yìí náà ni.
Ti ṣe rí.
Ó jẹ́ ti ṣerú ẹ̀fọ́ rí. Sọ̀rọ̀ pé tí mo máa ń dá wáyé mọ̀ rí na. Iye ìmọ̀ mo ti ṣerú ẹ̀ báyìí fọ́ rí. Sọ ohun tí mo wá fẹ́ sọ fún ọ báyìí nísìnyí ni pé alátiṣe rẹ nìkan máa ti ṣe ara ẹ o.
Láti ṣe.
Yóò dà fún ọ.
Ẹ kújọ́ mẹ́ta.
Ó ṣoríire.
Ẹ má bínú pé mo dá yín jókòó.
Ọ̀dà ìdúró.
Mò ń ṣàdúrà lọ́wọ́ nígbà tó wọ́n sọ fún mi pé ẹdí mò ń ṣàdúrà lọ́wọ́.
Àdúrà ó gbà.
Àmín, àmín, ẹ ṣé mo dúpẹ́ kúgbà gbogbo.
Agbára Ọlọ́run.
Ẹ má bínú pé mi ò yọjú sí yín. Ta nìyẹn o?
Ẹ wọlé.
Ẹ rà wọ́n.
Bọ́lájí, ǹlẹ́ bàbá mi, akújọ́ mẹ́ta.
Yes ma. Yes ma.
Àwọn ọmọ mi ń kọ́.
Adúpẹ́ ma.
Ṣé ò sí láburú o? Àwọ̀ rẹ̀ ló rán ẹ sí mi.
Rárá ma, èmi mo wá rí yín mà.
Ṣé ò sí láburú?
Ọlọ́run jẹ́ mà. Ẹ torí Babájídé àti Táíwò ìyàwó ẹ̀ náà mo ṣe wá mà.
Kí ló ṣe Babájídé?
Ẹ̀yin àgbàlagbà náà lè máa ń jẹ́ kó yé wa wípé tí èèyàn bá ṣe ìgbéyàwó, wọ́n pé ọmọ òun náà ni adùn ìgbéyàwó.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ ti pé Babájídé títí títí tí pé ọ̀rẹ́ mi wọ́n nǹkan ṣe sọ́rọ̀ yìí. Lóòótọ́ o máa ń wá sílé mi, àwọn ọmọ mi dẹ̀ máa ń pè ẹ́ ní daddy, wọ́n máa ń pè ẹ́ ní daddy. But I told him pé he's not yet a father.
Bẹ́ẹ̀ni, tí ò tí
Nígbà tí ò bá ti wá bí títí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pàápàá jùlọ à ń wò ó pé Táíwò ó ṣe ọmọlúàbí o. A wò pé bí Ọpẹ́yẹmí ṣe bá titi ẹ̀ lọ pé àìfọkànbalẹ̀ titi ẹ̀ ó ní ò ṣe jẹ́ kó rí oyún nílé bí kó máa bímọ. Èwo wá tún ní ti Táíwò tó jó níwà tútù tí ò fa wàhálà.
Tí ò fa wàhálà.
Ìdí nìyẹn tí mo ṣe ní kí n wá rí yín mà wípé ẹnu àgbà òun lòbí tí gbó, kẹ́ ẹ bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́.
O ṣé bàbá mi, o ṣé, inú àdùn, ọ̀rọ̀ àdàyọ̀, gbogbo ohun tó ń mínú ayé ẹ àti tí òmì Ọlọ́run bá mi fọwọ́ ìdẹ̀ra kan. Ikú ò ní pa ọmọ ẹ, aburú kò ní ṣẹlẹ̀ sí ẹ, ikú ò ní pẹ́, kò ní pọ̀ ọmọ ẹ, kò ní pàyàwó ẹ. O ṣé mo dúpẹ́, èmi náà dákẹ́ àdúrà mi, ìdákẹ́ mi, ìsọ̀sọ́ mi ìsòrú lórí ẹ̀. Mò ń pè, mò ń bá a sọ káde sọ pé ìyàwó ẹ̀ alákọ̀ọ́kọ́ ẹ̀jẹ̀ ríru ni à ń rò pé bóyá oníjọ̀gbọ̀n tó jẹ́ ni ò jẹ́ kí nǹkan gbó sí lára. Tọmọlúàbí tó dẹ̀ tún wá fẹ́ yìí náà nǹkan tó tún wá pa ọ̀la láti jọ yìí. Mo sì ń pè, mò ń ṣàlàyé fún mọ́mì kinní kan, kinní kan, kinní kan, ṣùgbọ́n ó wá rú mi lójú o bóyá májẹ̀mú kan tí wá tún wà láàárín òun àti ìyàwó ẹ̀.
Ẹ mọ́mì, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Àmín.
Ṣe rí lórí ọ̀rọ̀ májẹ̀mú ọ̀nà májẹ̀mú yẹn, èmi náà ti rò ó. Ṣe rí ìgbà tí mò ń bá Babájídé sọ̀rọ̀ fúnra lára ẹ̀, nínú ọ̀rọ̀ tó sọ fún mi, ó jẹ́ kí n mọ̀ wípé kì í ṣe wípé òun náà ò tí ì ní lọ́kàn láti gbé ìgbésẹ̀ wípé kóun ó ṣe àtúnṣe àbí kóun ó fẹ́ ìyàwó mìíràn, ṣùgbọ́n ó ní ìgbàkúgbà tó bá ti ń rò ó ní ìyàwó òun máa ń mọ̀.
Tó bá ti ń rò ó fẹ́ níyàwó mi, ìyàwó ọ ti mọ̀.
Ṣùgbọ́n mo jẹ́ kí nǹkan kan yé wípé pàápàá jùlọ condition tí wọ́n wà táwọn méjèèjì ń wá ọmọ tí wọ́n ò tí ì rí, mo jẹ́ kó yé wípé èrò ọkàn lásán ó níyàwó ẹ̀ ní, kì í ṣe wípé bóyá ó ní agbára kankan Àbí pé bóyá wọ́n wà ní ìmùlẹ̀ kankan. Mo wá jẹ́ kó yé o. Mo ní kó má jẹ́ kí obìnrin kankan kó sọ́ra ìdí ẹbọra sí lọ́rùn. Ó jẹ́ ọ̀rọ̀ tí mi àti ẹ jíjọ sọ.
Ṣé mo dúpẹ́? Torí pé mi ìtí ìdílé náà tèmi náà fi sọ pé mo sọ níjọ́ kan tí mo pè é nígbà yìí lóhun kan èmi kan ọmọ sí ìyá tí mò ń bi léèrè bíà Babájídé bó ló ṣe wá jẹ́ fóbìnrin yìí ọmọ lèrè gbéyàwó wọn lọ gbé ẹ mọ́mì ẹ wò kò tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni èmi náà ó máa ń wù mí kí n gbé ìgbésẹ̀ yẹn, ṣùgbọ́n tí bá ti fẹ́ ṣe ìyàwó mi ó máa ń ṣe bí ìgbà tábà sọ wípé ẹ àbí kinní kan àbí kinní kan. Yẹ sọ fún ẹ, èmi fẹ́ rọmọ tìyẹ torọ́ ọmọ àbúrò ẹ òun ló ní pé òun ló ga tó báyìí nìyí. Ọmọ yẹn lèmi pé mo ti agbèjì ara ẹ bá ti ń bọ̀ lọ́dẹ mi pẹ̀lú ẹ̀ làwọn ọmọ wa. Olóòmọ sọ fún wọn kò burú o, èmi náà wá gbé gbèsè, ṣùgbọ́n gẹ́gẹ́ bí abiyamọ mi ní lajú mi lẹ́kìtà lùbọ̀ kúrò ní ìdákẹ́ àdúrà.
Yóò dáa fún ọ.
Kò ṣe mo dúpẹ́.
Ò ní dákẹ́ o. Torí títí náà bá ti tán lásán, ẹ̀jẹ̀ ń tẹ́lẹ̀ ìkànnà o.
Kò ṣe bàbá.
Aya, mo ti fẹ́ máa lọ nìyẹn. Lórí ètò mo sọ fún ẹ nípa ọ̀rẹ́ mi tó ṣe fẹ́ pè mí. Kí ló dé tó ń wo mi báyìí?
Ó sọ ọ̀tẹ̀ mi wò pé kí ló tó yẹ láì ní làákàyè. Báwo ló ṣe nínú tó ń ronú?
Táíwò, ojoojúmọ́ kọ́ lọ dùn. Why are you doing this to yourself? Ó ṣe nínú tó ń ro, ó ṣe mọ̀jú à lọ sóde lọ. Ó tiẹ̀ lè ronú náà, ó lè ronú. Mo sure pé orí kankan tó fẹ́ rò sí ń bẹ̀. Nítorí Yorùbá lóbìnrin tá a bá ń bá ṣàṣepọ̀ tó ń so nǹkan tó máa bí náà ló ti ń bí yẹn.
Màjà, kì í ṣe ìdùnnú mi ni pé kí èmi náà máa bímọ. Ẹ́ ó wu èmi náà kan forúkọ ọmọ pè mí.
No, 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 kò wù ẹ́. Táíwò, kò wù ẹ́ kò bímọ. Kò wù ẹ́. Tó bá wù ẹ́, ó ní máa ṣe dáadáa tó ń ṣe kiri. Ìní ijó ọ̀la àríyá. Kò wù ẹ́ kò bímọ. Tó bá wù ẹ́, wàá mọ̀ pé ilé ọkùnrin lobìnrin máa ń gbé. Tó fi gbogbo ojúmọ́, òfojoojúmọ́ ayé ẹ̀, òfin ṣọ̀ṣọ́, òun lọ party oní party, òun lọ birthday àwọn ọmọ ọlọ́mọ.
Màjà, kí ló fẹ́ kí n ṣe báyìí?
Abẹ́ ẹlẹ́dàá ẹ̀. Bí ẹlẹ́dàá ẹ̀ léèrè nǹkan tí wàá ṣe. Now I'm going to tell you, I have just two options, just two options for you. Ìsìdá kò jókòó nulẹ̀, kó ṣe bí obìnrin tó responsible, obìnrin alágbàríkà tó máa bímọ, àbí kó ọ̀ṣọ́ òṣì tó ń ṣe kiri kó continue láti máa ṣe.
Màjà, take it easy now. Ah, Babájídé, má ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, má ṣe bẹ́ẹ̀ náà.
Kò lè work.
Díẹ̀, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ẹ́ ìwọ tí ṣe jẹ́ ká kọ́kọ́ gbé ìgbésẹ̀ tá a fẹ́ gbé yìí náà. Èmi mọ̀ pé lẹ́yìn ìgbésẹ̀ yìí, adùn ló máa tẹ̀lé. Adùn ni.
Adùn ni nítòótọ́. Ṣorí kò sí ìfún tó ń bẹ nínú ọ̀rọ̀ ọmọdé ẹni táwòdì àwọn òbí mi ò mọ̀. Kò sóhun tá a lè sọ fún wọn, ó máa padà já.
Bíi ti báwo? Báwo ló ṣe fẹ́ já? Ṣebí àárín èmi àti ẹ̀ lọ̀rọ̀ wà.
Àárín wa lọ̀rọ̀ wà tó tọ̀. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé mi ò níṣẹ́. Báwo ni mo ṣe wá fẹ́ sọ pé mo fẹ́ dọkọ ìyàwó? Èmi ò bá ní pé kó jẹ́ ká dúró de àsìkò tẹwa.
Ìgbà wo gan la fẹ́ dúró dà báyìí sí?
Àkókò Ọlọ́run lásìkò ẹni. Ọlọ́run ló ń wakọ̀ ìgbésí ayé wa. Má jẹ́ ká du steering mọ́ lọ́wọ́.
Ẹ̀ẹ́n, so ìyẹn túmọ̀ sí pé àti ṣègbéyàwó èmi àti ẹ̀sìn kò lásìkò, àbí?
Ó ní ká ní sùúrù ni mo sọ fún ẹ.
Ah! Ah, tèmi bá mi. Ẹ́ ta ni mo fẹ́ ro tèmi fún báyìí sí? Ta ni mo fẹ́ sọ̀rọ̀ ilé ayé mi fún? Torí pé nǹkan tí ò tiẹ̀ yẹ kó máa dìlé wa rárá, òun ló ń dìlé wa yìí sìn.
Ah! Tọ́pẹ́, bóyá tó bá máa bóyá kó wẹ́ lómi.
Ẹ́ Kẹ́hìn, kí ló sọ́n sìn?
Maybe you try another person.
Meaning what?
Ṣọ́rí tí gbogbo ọkùnrin bá ń gbà kóbìnrin máa pàṣẹ lé àwọn lórí. Èmi Kẹ́hìndé Bọ́lárìnwá, mi ò lè gbà kóbìnrin kan jẹ gàba.
Ẹ́n? Hey! Ọlọ́run dá ẹlẹ́jọ́, òun bínú. Jọ̀wọ́, ilé ẹjọ́ wo gan ló fẹ́ gbẹ́lẹ̀ dà lọ? Ẹ́
Kò sẹ́ lọ́wọ́.
Táíwò, Táíwò, Ọlọ́run máa ní ṣe yín lọ́mọ ìyá Haúsá. Nígbà tó jẹ́ pé ó wà nípò àti ṣe nǹkan tí wọ́n dẹ̀ ní tó yẹ kó lè ṣe fún Kẹ́hìndé, onílá ò ní ṣe fún un. Etí wo ló ń bá yàn gbọ́ ilé yìí? Ee, inú kan yìí náà lè máa ti jọ jáde. Àbí kí ló ń sọ jáde lẹ́nu yìí?
Màámi, ìbànújẹ́ ló jẹ́ fún mi pẹ̀bí wa níbejì. Inú mi bá dùn gan-an tó bá yẹ pé nǹkan ni mo wáyé.
Táíwò, ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ṣé o mọ nǹkan tó ń sọ jáde lẹ́nu sí mi ṣá?
Mo mọ nǹkan tí mò ń sọ. Kówó mi kó pọ̀ bí iyanrìn, kódà kó máa ṣàn bí odò, kí n wá fi gbogbo ara báyìí kí n fi ṣajé. Tówó mi bá fi dàpọ̀ mọ́ ti Kẹ́hìndé, màámi, ẹ̀yin lẹ fún un àbí kò jí.
Ẹ gbà mí o, ẹ gbà mí, ta ni wọ́n pè o? Èdì rèé o, eléyìí ìṣojú lásán o. Ta ni mo fẹ́ pè? Ọlọ́run máa ṣàánú mi. Kẹ́hìndé ẹ, ta ni mo fẹ́ rojú ẹ̀ fún báyìí?
Ẹ wò, ẹ má wulẹ̀ dára yín láàmú. Kí ọ̀rọ̀ Kẹ́hìndé kó kúrò lọ́rọ̀, kódà kó di orin kẹ́ ẹ máa kọ́ sí mi létí, mi ò ṣetán láti gbọ́ o.
Mo ṣetán láti gbọ́ ọ̀rọ̀ Kẹ́hìndé. Kẹ́hìndé tí mo jọ bí yín, ọkọ mi, káàbọ̀, pẹ̀lẹ́.
Mo wà òkè.
Ẹ ó ti dé tipẹ́, ìwọ náà ló ń dóde, ó ti ń retí ẹ látàárọ̀ pé Kẹ́hìndé.
Ẹ wò màámi, màmá rí yín lọ́jọ́ mi, mo ti fẹ́ máa lọ.
Táíwò.
Màámi, màmá rí yín.
Ah ah, èṣù rèé o, èṣù màrè, ta ni wọ́n pè wọ́n lọ́ ẹlẹ́dàá mi, ìbejì, torí Ọlọ́run ẹ̀ wá ṣàánú mi. Mo bá dójú ẹ̀.
Gbàbílà ọmọ owó, ẹ̀yin náà lẹ́wòrà yín Gbàbílà. Ṣé bí Yorùbá ló ronú jinlẹ̀ tí wọ́n kọrin fún ìbejì? Kí wàá ló dé tórin yìí ò ṣiṣẹ́ fún Táíwò àti Kẹ́hìndé Bọ́lárìnwá? Níbi tí Táíwò tọ́lọ́run gbà fún ò ti ṣetán láti wo Kẹ́hìndé ìkejì rẹ̀. Táíwò ní inú òun bàjẹ́ pé wọ́n bí wa níbejì. Káti ẹ̀ wá ní ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n bí wa. Ṣé ẹ̀gbọ́n ni ń bá jẹ́ ni àbábúrò? Tí n bá fi lè jẹ́ àbúrò fún Táíwò, yóò tẹ̀ tún burú ju eléyìí lọ. Orí mi, kí wàá ló lè fà tí gbogbo ẹ lè máa fi rí báyìí? Ó dà, tó bá já fọwọ́ fà títa ni àwọn òbí wa.
Ọkọ mi, èjìrí ará ìṣokùn, ẹ̀dùngbàláńjà orí igi, mú mi kí n bá èrè lé, kìmí kí n padà sẹ́yìn. Ọ̀kan mo ní n bí lèjì rẹ wọlé tọ̀ mí. Èjì rẹ tó fẹsẹ̀ méjèèjì tó bẹ́ kìṣì bẹ́kẹ́ṣẹ́ tó wọlé alákìísà, ló bá sọ alákìísà ló nígbà aṣọ. Mú mi kí n bá èrè lé, kìmí kí n padà sẹ́yìn. Ẹ̀dùn ló ní ń jó, èmi ò lè torí ijó kẹ́dùn. Ẹ̀dùn ló ní ń jó, ẹ̀dùn ló ní ń jó, èmi ò lè torí ijó kẹ́dùn. Táyéwò lọ́wọ́ mi ò sí, Kẹ́hìndé lọ́wọ́ mi ọ̀tún, Kẹ́hìndé lọ́wọ́ mi ò sí, Táíwò lọ́wọ́ mi ọ̀tún. Ẹ̀dùn ló ní ń jó, ẹ̀dùn ló ní ń jó, èmi ò lè torí ijó kẹ́dùn. Ẹ̀dùn ló ní ń jó, èmi ò lè torí ijó kẹ́dùn. Ẹ̀dùn ló ní ń jó, ẹ̀dùn ló ní ń jó, èmi ò lè torí ijó kẹ́dùn. Táíwò lọ́wọ́ mi ò sí, Kẹ́hìndé lọ́wọ́ mi ọ̀tún, Táíwò lọ́wọ́ mi ò sí, ọmọ Kẹ́hìn lọ́wọ́ mi ọ̀tún. Ẹ̀dùn ló ní ń jó, ẹ̀dùn ló ní ń jó, èmi ò lè torí ijó kẹ́dùn. Ọkọ mi, ọmọ méjì èjìlá ará ìṣokùn, ẹ wá di lónìí o, ẹ lè wá lọ́la o, ẹ.
Ẹ lè wálé lọ́jọ́ gbogbo o, àìsàn ò ní ṣe yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ní fojú sunkún yín.
Màámi. Ẹ màámi.
Ẹ Kẹ́hìndé, ò ń pè mí?
Bẹ́ẹ̀ ni mo pè é. Màámi, kí lẹ̀ ń fi òòṣà ìbejì tẹ̀ ń bọ̀ ṣe?
Èmi ò máa bọ òòṣà, èmi máa ń kọrin fún wọn ni.
Ẹ̀ ń kọrin fún wọn. Ẹ̀ ń kọrin fún wọn. Kí ni ìdí orin tẹ̀ ń kọ fún wọn? Torí mi ò mọ ìdí ẹ̀ tí ìbejì méjì fi lè dọ̀tá ara wọn. Ẹ lè sọ àbí? Ó mọ̀ pé ẹ̀ lè sọ. Mo ti mọ tí màá ṣe fún yín.
Dúró, Kẹ́hìndé, ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́.
Olúwa ló rán mi sí ẹ. Ẹ kú kúnra, wẹ́rẹ́ là á gbọ́. Oyún ń bẹ lára rẹ̀. Oyún tó wà nù ẹ̀, ìbejì ló fi bí. Àwọn ìbejì alágbe ni wọ́n. Fọkàn ẹ balẹ̀, àbí òye? Tó bá mọ̀ pé ò bá lè gbé wọn jù, wá ère ìbejì kó mọ̀ gbé jó lọ́sọ̀ọ̀sẹ̀ títí tí wọ́n fi bàlágà. O gbọ́dọ̀ má ṣe o, àbí òye? Tó bá ṣe, ó léwu fún ẹ, torí tó bá di ọjọ́ iwájú, ọlọ́mọdé kó padà láì lójú.
But màámi, kí wàá ló dé tí Táíwò fi sọ mí dọ̀tá ẹ̀? Kí ló dé? Kó má jẹ́ pé ó máa tún burú jù báyìí lọ.
Ọlọ́run ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́.
My dear.
Ọ̀rẹ́ mi.
My dear. Mo rí message ẹ lálẹ́ àná.
Ọ̀rọ̀ kan ló gbé mi nínú tó jẹ́ kí n fẹ́ ìsìn kò sí nǹkan ṣé òbí pé mo dá ẹjọ́.
Bínú dẹ̀ tirẹ̀ mo ṣe ń gbọ̀n.
Tó bá rí n tó ṣẹlẹ̀ nínú ilé. Ah! Babájídé sọ̀rọ̀ sí mi. Àfi bí ìgbà tó yẹ pé òun kọ́ la ti jọ ń gbénu ilé ìtẹ́lẹ̀. Ó kàn mí lójú ewo. Ó bá mi sọ̀rọ̀ bí ẹni tí ò mọ iye ọmọ.
Má jẹ́ kó dùn ẹ́. Má jẹ́ kó dùn ọ̀rẹ́ mi, obìnrin jọ ní wà náà. Àwọn obìnrin ló yẹ kọ́rọ̀ ẹ̀ máa ka lára jọkùnrin lọ. Ìwọ náà jókòó bí ẹni tí nǹkan kan ò ṣe.
Ọ̀rẹ́ mi, ìwọ ló tún sọ báyìí. Kí ló fẹ́ kí n ṣe? Medically wọ́n ní kò sí nǹkan tó ṣàwà méjèèjì.
But spiritually ńkọ́?
Ó mọ̀ pé mi ní interest nínú ká máa tójú bọlé káàkiri. Ìgbà yẹn náà máa máa sọ nǹkan tí ò ṣẹlẹ̀ fún yàn.
Ní sùúrù, tán bá pè ẹ́ ní tojúbọlé, tó tún kúrò ní tojúbọlé, tó tún di ẹran núrù, ó yẹ kó accept ẹ̀ náà. Ah ah, ó ti jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù, bọ́ ọ̀rọ̀ ẹ̀ ò lè dùn mí. Ṣé wọn kò bí àtọ́ tí ń bọ̀ ní ayé ló ti fi ọkọ ṣètẹ́lẹ̀ ẹ̀rù, so kò yẹ kó lè dùn mí fún ẹ.
Ọlọ́run ṣáà má jẹ́ kó ṣí bọ́ lórí ẹ̀ làdúrà tí mò ń bẹ gbà.
Ọ̀rẹ́ mi, ṣùgbọ́n ó mọ̀ pé mi ò mọ ibì kankan.
Má worry, mo máa fàkọ̀. Tó bá di ọ̀la, màá mú ẹ lọ síbẹ̀.
Ọjọ́ ọkọ ẹ̀ ni ò ṣe dájọ́ sí. Kí ni mo tún dúró ṣe?
Ọ̀rẹ́ mi, mi lè ráyè lé. Jẹ́ kó dọ̀la, má worry, ṣe bẹ́ẹ̀ mo ní mo máa mú ẹ lọ.
Ó dáa, ó ṣe ọ̀rẹ́.
Àdúrà wọ́n gbà.
Àmín sà.
Àdúrà wọ́n gbà.
Àmín.
Àdúrà wọ́n gbà.
Àmín.
Ọlọ́run Muhammad sallallahu alaihi wasallam. Èjìrẹ́, ẹnì kejì ńkọ́?
Ìkejì mi wà.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ni. Ọkùnrin.
Ọkùnrin ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó ti ṣègbéyàwó?
Àfẹ́sọ́nà ló tí ní, mo ì tí ì gbéra wọn sílé.
Àfẹ́sọ́nà ló tí ì ní. N tó jẹ́ ìbéèrè bá ní pé nígbà tí mo ṣe é sí ara, wọ́n jẹ́ kó yé mi wípé ẹ̀yin méjèèjì ló yẹ kẹ́ ẹ jọ pín láti jọ ṣègbéyàwó.
Àfá, ọmọ ìyá méjì ò ṣe wá fẹ́ra wọn papọ̀.
Wọ́n sì ń gbọ́. Tí mo sọ ni pé ẹ̀yin méjèèjì ló yẹ kí wọ́n jọ ṣègbéyàwó gbà kan náà.
Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Pé àfá ìtẹ̀sán ni pé tí kejì rẹ̀ bá ti ṣègbéyàwó ní ìsìn pé yóò bímọ.
Ẹ wá ṣègbéyàwó ẹnìkejì rẹ̀ ló wá ń ṣe ìpalára fóun tí ò fi tí ì rọmọ bí.
Ṣe bàbá.
Àfá, tó bá ṣe jẹ́, á tún mọ̀.
Ẹ wá gbọ́, lẹ́yìn tí mo wá bá yín sọ yìí, bí èèyàn bá sọ pé kẹ́ ẹ mú tọ́ wá tàbí kẹ́ ẹ má wá, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ ṣé bàbá.
Má sọ̀rọ̀.
Ẹ ṣé mo, ẹ ṣé gan. Ó yà mí lẹ́nu pé ọ̀nà àbáyọ sí ìṣòro mi kò jù bẹ́ẹ̀ lọ.
Ìyá ìbejì, sórí pé tí àwọn àgbà máa ń sọ nù tó ń béèrè kì í sí mọ̀. Sọ̀rọ̀ pé tọ́mọ mi ò bá lọ béèrè sí, àní mọ̀ pé ọ̀nà àbáyọ nù. Èjì rẹ̀.
Sir, daddy.
Ṣé pé kí Kẹ́hìndé ti ṣègbéyàwó ni?
Bẹ́ẹ̀ ni sir, daddy.
Ẹ gbọ́, níbo ni Kẹ́hìndé ọ̀hún wà báyìí?
Ẹ Kẹ́hìndé! Kẹ́hìndé! Àmọ́ a kàn ń sọ bẹ́ẹ̀ ni. Wàhálà tó tún wà lórí ọ̀rọ̀ yìí ni pé tó a ti ṣègbéyàwó kì í ṣe nǹkan tó le o. Àmọ́ owó tá a fi ṣe ìnáwó bó la ti fẹ́ kó.
Daddy, kò yẹ kí yẹn jẹ́ problem wa. Kí Kẹ́hìndé ṣe gbogbo estimation, iye tó bá jẹ́ kó jẹ́ kí n mọ̀, agbára Ọlọ́run á kà. Ó dà.
Tí wàá ń kọ́. Àwa ń kọ́ àbí?
Ṣebí tí yín tèmi lọ́jọ́ gbogbo, kò ní ìdá sọ̀rọ̀ lórí ìyẹn.
Ọ̀kan ìlà ọmọ ọkọ, ojú òkú ní tí ọ.
Àmín sà.
Lágbára Ọlọ́run ní mọ̀sáré kankan náà yẹn. Bó o ṣe múnú mi dùn yìí, agbára Ọlọ́run tí yín ló dùn kálẹ̀. Kẹ́hìndé, ọ̀rọ̀ kan ní ìkejì rẹ bá wá, ọ̀rọ̀ ó sì kan abala ọ̀dọ̀ rẹ, ọ̀dọ̀ rẹ gan kókó wà jù. Àmọ́ kìí ṣe tó le o, nǹkan ayọ̀ ni. Ibi tó tún wá sọ̀rọ̀ ń bẹ̀, eégún ti fa wọn bò. Ọ̀gbọ́n mi, ibi tó sọ̀rọ̀ ń bẹ̀, eégún ti fa wọn bò. Mo dúpẹ́ lọ́lọ́run pé ẹ ṣe ìbejì àwùsá. Mo dúpẹ́ pé mi lẹ jọ nǹkan ìka ńlá ìwọlé ayé má yà, kò sí ti ń jó mi lọ tí mo fi jólẹ̀. Èmi méjèèjì mi lẹ́jọ́, mo lè pọ́ lọ́wọ́ bò wọ́n náà láṣìírí, ọlọ́wọ́ bùkún wọ́n náà. Tó ní wọ́n ti mọ̀ pé inú ìwà rẹ̀ tí n bá ti ń wọ̀ lọ́pọ̀ ọgbà báyìí, wọ́n rí i pé ah, ìwà mi ló mú kìí sí ni. Mo lè pé yóò wà láìpẹ́ lágbára Ọlọ́run. Bọ́lá ń ṣe bùkún kejì rẹ̀ yóò bùkún wọ́n náà. Ẹnìkan ò ní sẹ́rù ẹnìkan. Torí ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa yìí, bí mo ti ní ó ti kàn wọ́n ni pé wọ́n kàn dúró kó sọ kó lásán tiẹ̀, ìnáwó àti ìdìbò. Àbẹ́ ọ̀fẹ́ kó sọ tó bá wá kó tó sọ lójú ẹ̀ gangan.
No, kò ní ìdarí. Gbogbo ohun tó bá yín sọ ni mo gbọ́.
Ọmọ yìí, ó fetí jọ mí. Ó létí. Ó ní etí. Mo mọ̀ ẹ, ọmọ tó bá ti jọ ọmọ mi, bó wà máìlì 15, kìlómítà 10 síbi àwà yọ gbọ́. Ọ̀gá rẹ̀. Nígbà tó ti gbọ́, ọjọ́ wo ni a mú?
Tó bá jẹ́ ṣègbéyàwó mi, kò ní ìkọsọ gbogbo ohun tó sọ ni mo gbọ́. Tó bá jẹ́ àti ṣègbéyàwó mi ní ọ̀nà àbáyọ sí àti bímọ Táíwò, kò sọ̀rọ̀ ńbẹ̀. Torí mi ò lè gbà kí Táíwò ná owó ẹ̀ lórí ìgbéyàwó mi.
Ibi ń dọ́bá ní ẹjọ́ níní. Yá ìbejì.
Ẹ dúró náà o, ọ̀rọ̀ ẹ ò yé mi ò, Kẹ́hìndé. Ó gbàgbé pé táyé rẹ lélẹ́yìí, táyé rẹ tí mo jọ bí yín gbà kan náà ní ijọ́ kan náà lásìkò kan náà, àbí kí ló ń sọ yìí?
Táíwò òun dà?
Òun nìyí.
Ọlọ́kọ̀ onú àpẹ̀wò tí mo fi nu ilé tó ń wọ́ ọmọ mi kì í lẹ̀.
Ṣé tó bá jẹ́ ti tèmi, Kẹ́hìndé, Táíwò mi ti lọ raṣọ.
Ẹ dákun, tá a sọ bẹ́ẹ̀. Ẹ wá kẹ́lẹ́ sọ fún ẹ pé ìtẹ́wò ti lọ́ra lọ, Táíwò tí ẹ tẹ̀mí jọ bí yín pọ̀ ní ọjọ́ kan ṣoṣo. Bàbá mi jẹ́, má wò mí, ẹ má wò mí o, ẹ má wò mí o.
Ọjọ́ mi lójú ni lójú ayé mi, èmi ọmọ ní gbọ́ ọmọ sí láyé mi.
Àmín.
Níbo ló ti gbọ́ pé kejì ń lọ ra aṣọ tá a sọ bẹ́ẹ̀ fún?
Ẹ gbà mí o, ẹ gbà mí o, àrò ọ̀rọ̀ rèé o. Sọ́tán Táíwò, sọ́tán. Níjọ́ kìíní àná tí mò ń wí, tọ̀ràn gimú, tọ̀ràn ojú, tọ̀ràn gbogbo ẹ̀mọ́ mi tí mo wí tọ̀ dáhùn, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Mo wí ìwọ tàbí ran ọ̀dọ̀ yóò ní òun náà yí kọ̀ ọ̀rùn. Mo wí àbí mo wí?
Sẹ́wọ̀n lọ sí lẹ́nu ọ̀ wá wọ́n lù ó tó kọrin bọ́nu ó lélẹ́gbẹ̀. Ṣé nǹkan gidi lọmọ rẹ ṣe lójú rẹ yìí? Ọmọ tó jáàbù ẹ jẹ máa ń bọ́ sọ̀rọ̀ ẹ wò wà lọ́dọ̀ mi wọn mọ́ máa sọ pé n bá ti fẹ́ kọ́ báyìí lọ́wọ́ mi. No be so, oga. I dey tell you, the carburetor na 19,000 dey call am. Na omo Igbo wey dey sell am tell me say na today I dey do your motor. No, he talk say na because of me he carry the, he tell the price low like that. He say 19,000 last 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 last. Na true I talk. I take my mother swear, na true I talk. Oda na Monday bring am. Oda sir, okay sir. Thank you, sir.
Daddy, mo kí ọ.
Kí ló ń kí mi fún? Kí ló fẹ́ máa kí mi fún? Ọmọ tá a bá bá sọ̀rọ̀ tí ó bá gbọ́, kí ni àǹfààní kíkí rẹ̀ tí ó máa kí mi? Ọmọ méjì tí ẹ̀ dúró náà tó olókè mi gbà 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 jókòó náà.
Ọ̀rọ̀ mi ò yé, ọ̀rọ̀ yín mi ò yé yín.
Kí ni òye mi mẹ́?
Ẹ fẹ́ try láti understand mi.
Wa ń jó kẹ́ni, ó yé mi o. Wo èmi ṣe afọ́fúngbẹ́mu o, gbogbo ohun tó ẹ̀ ń sọ ló yé mi o. Gẹ́gẹ́ bí wọ́n sọ pé ọjà bí èkejì pátápátá o. Àmọ́ ojú kan tí mo fi máa fi wọ̀rọ̀ ẹni pé nísìn, ọmọ pé àwọn àgbà máa ń sọ kínní kan, ọ̀rẹ́ mi dà mí ń dọ̀rẹ́ mi, ọ̀pọ̀ dọ̀lẹ́ ó di méjì ni. Ọmọ wípé tó o bá tiẹ̀ ṣàánú tiẹ̀, tó o àánú tiẹ̀ ò sí ọ́, tó o fẹ́ kó di sísá pàpàǹdodo, tó lọ ọkọ ọmọkọ tó fẹ́ ọlọ́mọ láyé, òòrùn tèmi àti ìyá rẹ̀. Ẹ pọ̀ lọ́wọ́ wa, ebe ya gba kádàrá ni. Ń gbọ́ lọ sí méjì sí alẹ́ kan náà báyìí, ṣébi ni ó ti dó bẹ́ẹ̀. Ń gbọ́ lọ́n bá wá ṣe family planning fún yàn, tí èsì pé fún yẹn lèèyàn lèèyàn ṣe, ṣé èèyàn ní gba kámú ni? Sẹ́yìn tá a bá tó á nílẹ̀ náà nísìn, tí ìwọ̀ tó ka gidi borí bí pọ̀nmọ́ funfun, kí n bọ́ lọ fẹ́ mórí lé. Ọmọ wípé ojú náà yóò fi máa wà ládùúgbò, èyí obìnrin tó tẹ̀ tí lọ ilé ọkọ, ẹni ò tí ì gbọ́mọ wá kí ẹ, tẹ́mi ti máa wò pọ̀ ọmọ mi ọmọ pọ̀ sí.
Èmi ò bínú o, mi ò bínú. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi tí ò yé yín ni pé mi ò lè gbà kí Táíwò ṣègbéyàwó fún mi. Ẹ wò daddy, ṣé bí mo máa tó ríṣẹ́? Mo máa ríṣẹ́ láìpẹ́ yìí náà. Ẹ tí n bá dẹ̀ ti ríṣẹ́ láìpẹ́, màá rówó. Owó tí n bá dẹ̀ wá rí, tí n bá ṣàjọ, màá ṣègbéyàwó, màá ṣègbéyàwó, daddy.
Ó kẹ́ni, má nù mí mọ́ máa jẹ, má nù mí mọ́ máa jẹ. Ó sì ń bínú, àló sì ń bínú. Tó o bá bínú ni ọ̀sọ̀pọ̀ máa tó ríṣẹ́ iṣẹ́ wo. Ọmọ yọdún tá a ti gbàdúrà àti pé kó ríṣẹ́, kó ríṣẹ́, káṣí àgbà kó ríṣẹ́ o. Ṣé ìgbéyàwó ló pè ní nǹkan bá ń tẹ́ bá wọn lọ́n fẹ́nu pé yẹpẹrẹ ìgbéyàwó? Ọmọ ọdún tó ti fẹ́ yẹ ẹsẹ̀ kẹ́yìn ni. Káṣí ìgbọ́ pé àná mi kúnnú owó. Èmi ọmọ tí mo kó lọ, ọ̀gẹ̀dẹ̀ tí mo kó lọ ńgbà mo fẹ́ ṣe kíní engagement ìyá rẹ̀, ó ti pọ́n kéèrà. Àná mi fọ́ tẹ̀ báyìí ni. Tẹ́ ń pé sọ́gẹ̀dẹ̀ France lélẹ̀ mú pé ọ̀gẹ̀dẹ̀ wa náà ni. Kò sí ní ìṣú ọtí báyìí. Iṣu tí mo gbé lọ báyìí, bí ẹ ti ń gbé lọ níbi ọmọ tuntun. Wọ́n fẹ́ lè gbé síkẹ̀tì àwọn ọmọ wọn wò. Wá wò gbà náà sísìn. Kí ni àmọ̀ tí wọ́n kọ fọ́nlé àná lọ? Ìgbéyàwó lọ dẹ́ pé gbogbo nǹkan nísìn ó ń léwọ́ sí ni. Bójú ṣe ńlá àti gbogbo nǹkan yàtọ̀ síra wọn ló ń léwọ́ sí. Wo, mo ti lọ bí ìgbéyàwó kan rí dẹ́ pé gẹ́ni lísì tí wọ́n kọ fún báyìí, wọ́n kọ pé wọ́n gbẹ́ bọ́ọ̀hólù mọ́. Bẹ́ẹ̀ ni, tí wọ́n kọ bọ́ọ̀hólù. Nísìn, bẹ́ẹ̀ bá gbẹ́ bọ́ọ̀hólù tó jẹ́ owó kékeré nísìn, yóò ná 200,000 bó ti lò rí. Ká wá wí pé, a bá wí pé irú bẹ̀ kọ́ lọ́lọ́ kò tó bá lọ kó irú ẹ̀ kó ní ọkọ̀ bọ́ọ̀hólù mẹ́rin sínú kinní fún wa, ń bọ̀ la fẹ́ mórílé. Ẹ̀yin dára fẹ́ jẹ́. Àbúrò pé mò ń parọ́ ni. Mo ti lọ bí ìgbéyàwó dẹ́ pé ń máa mú lísì wọn jáde báyìí, wọ́n kọ rìṣà káàdì. Gbogbo nẹ́tíwọ̀kì wọn kọ́ bẹ̀.
Nínú rìsákà àdí wọn tẹ́ ní pé àwọn gbà pé kọ́ máa wọn tó lọ lé ọkọ. Tọ́lọ̀ máa fẹ́ á lọ mú mi tán yányá ká lọ kọrú ẹ̀ fún bó fẹ́ mórí bọ́ ní ìsìngbà èkejì rẹ̀ sọ fún wọn gbé ní wọn bá kọ́ water corporation yóò ṣe fún wa ni ibọn ló ti kọ́ ló sọ pé òun ó gbé gbogbo rẹ̀.
Mo ti gbọ́, mi ò bínú, ṣùgbọ́n nǹkan àkọ́kọ́ tó yẹ ká mọ̀ lọ́wọ́ Táíwò ni pé kí ni ẹ̀ṣẹ̀ mi tó fi sọ mí dọ̀tá ẹ̀? Àbí tí mo bá ń jìyà ẹ̀ṣẹ̀, ṣé kò yẹ kí n mọ ohun tí mo ṣe ni?
Ó tiẹ̀ dàbí omórílẹ̀ o, inú mi dùn. Ẹ̀ ń gbẹ́ kòtò ọ̀gbẹ́jì, ẹ̀ ń kónú ẹ̀ náà kò dá lápá débi tó kù sínú. Ọlọ́run fún mi sọ, Ọlọ́run fún mi sọ.
Ẹ ṣé mo dẹ̀ wá lè kéyìn sí i pé ẹ kúlẹ̀?
Ń lọ lóhùn sálàáfíà ni ọmọ dáadáa ẹ̀ka rẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wò ó, tí ò bá kí n ṣe nǹkan tó ṣẹlẹ̀ ni, mo ti pinnu lọ́kàn mi pé mi ò ní sọ̀rọ̀ yìí fún ẹ̀dá Ọlọ́run kan. Èmi ò kì í ṣe òkúròrò ọmọ o. Kẹ́hìndé òun ló kọ́ mi lójú o. Ó wò mí sùnsùnsùn bí ìgbà tó ẹ́kùn ló bá mi kọ kádàrá mi látọ̀. Kẹ́hìndé, elérò ni ẹ̀.
Ẹ̀ẹ́dùn elérò bíi ti bó o, kí ni ìtumọ̀?
Elérò ni, bẹ́ẹ̀ ni.
Táíwò, ń gbọ́, kí ló sọ fún daddy àti mummy?
Daddy àti mummy nípa kí nìyẹn?
Nípa education wa.
Ọ̀, ohun tèmi sọ fún wọn ni wípé mi ò kàwé mọ́, mo fẹ́ lọ kọ́ṣẹ́.
Táíwò, kí ló ń sọ lẹ́nu tí ò dùn? Ṣó possible kó ga kẹsẹ̀ má ti rìn ni?
Kẹ́hìndé, ìwọ náà wò ó nà, kí láǹfààní ojú tá a làálẹ̀ tí ò rí o? Ọdún kẹta lélẹ̀ tá a ti ṣetán ní secondary school. WAEC result ti di mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láì ní kókó. Ìyá méjì ò gbọ́dọ̀ jẹ́ apárí. Bí ò bá nírùngbọ̀n, ó yẹ kó nírun mú nà.
Ẹ WAEC result mẹ́ta. Ṣé bí wọ́n tẹ̀ ti ní economics àti Yorùbá, èmi tí mi ò tí ì ní ìran kọ́ńkọ́.
Èwo ló wá ṣe ń combine nínú gbogbo ẹ̀?
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ẹ o fẹ́ kémi kàwé kí wọ́n wá dé liability sí mi lọ́rùn. Táíwò, listen and listen good. Jẹ́ kí ohùn mi kó máa dún nínú etí ẹ̀. Tí mo bá fi kàwé tí mo dolówó, mi ò ní fi owó mi mọ̀ ẹ́. Torí mo bá ẹ sọ, ìwọ ló gbọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ gbà mí, ṣó lè tó yẹn ni? Wo, tí ìwé bá wù ọ́ kà ló máa kà á. Agbára Ọlọ́run, by next week èmi á bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀gbọ́n náà, ọ̀rọ̀ màá ní Kẹ́hìndé sọ lóòótọ́. Tó bá máa dolówó tòótọ́, ó mà lè má fi hàn mí. Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, orí mi jọ̀ọ́ sì mí débi ire o.
Ah, bàbá àbèjì. Bàbá. Ṣẹ́yìn ti ráyé báyìí? Bàbá àbèjì, ṣẹ́ ráyé mi lóde báyìí tí gbogbo ẹ̀ ṣáà ń dàrú?
Èmi kàn sọ ni.
Bẹ́ẹ̀ gbogbo ẹnu ẹ, gbogbo ẹnu ẹ sọ̀hún, kí lọ́kàn sọ ni? Ní a máa sọ nu o, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kọ́ rántí ẹni tó mọ̀ gbọ́ o. Ọlọ́run tó dá wa kò fi agbára tàbí ìwé kíkà kò fi pín ọlá. Ẹ̀fẹ̀ ẹ̀yán rí ọ̀là lẹ́yìn ní lówó tó bá délé ayé yìí. Ọ̀fẹ́ gbọ́, kéèyàn bá lọ pọnmi lódò báyìí, tára ayé rí pé odò ní fi ń pọnmi o, tó bá ti ń tàn tá àti ọ̀dà mọ́yẹn, wọ́n sì máa rà yóò sì dolówó. Bí àṣírí tó lọ́wọ́ fi hẹ́ nìkan kan nu, Ọlọ́run fi yùn jù á lọ, Ọlọ́run fi yùn jù á lọ, Ọlọ́run sọ̀rọ̀ bí Elédùmarè.
Ẹ but Kẹ́hìndé, kó o bá ti wá sọ fún mi tipẹ́, dàá má bínú.
Ẹ̀yin náà wò, ṣé ọ̀rọ̀ yín ò wúwo?
Ó wúwo, ebi ìwé ọ̀nà náà káwọn lọ́bọ̀ ní odò ọ̀fun láti gbé ìdí òrìṣẹ́.
I'm back at you. I'm back at
Bó nǹkan tí ìyá rẹ̀ lè sọ̀rọ̀ náà lè sọ ọ̀dọ́ mi.
Daddy, mummy, mo ti ríṣẹ́.
Ó tiẹ̀ kí n bother rẹ̀ rárá. Ó wà lára ẹ̀. Yes, anyways, result test tí mo ṣe lánàá ó ti jáde. Doctor dẹ̀ ń jẹ́ kó máa yé mi pé I'm 5 weeks pregnant. Yes, dear. Mo ti gbọ́ tẹ̀sí ní sùúrù kó délé náà. Okay, baby. Èmi náà mo ṣẹ̀ṣẹ̀ ń lọlé ni, mo ṣẹ̀ṣẹ̀ kúrò ń bẹ̀ ń sìn. Okay. Kò sí wàhálà, máa sọ̀rọ̀ tó bá délé. Yes, dear. Thanks.
Bye.
Ọmọ yẹn lẹ́kọ̀ọ́.
Mo ti rò pé.
Àdàgbọ́dà kò gbọ́dọ̀ mú mi èèwọ̀ láyé àpò láì kẹ́kẹ́sẹ̀ ẹ̀yìn lẹ̀, kẹ́kẹ́sẹ̀ ẹ̀yìn lẹ̀.
Jojo, ṣé ojú mi jọ ojú ẹ láàbù láàbí?
Àwọn ikọ́ sórí. Àwọn ikọ́ sórí nínú ẹgbẹ́ àwa retirement, àwọn tó fẹ̀yìntì, Owólabí Taofíìkì òun alága wa lólúyọ̀lé. Ọba wa sọ̀rọ̀, ó ní ẹni tá a bá mọ̀ tàbí tá a bá ti rí tipẹ́, ká má bàbá wọ́, ká má dì mọ́ torí àpò láà bóyá wọ́n ti lápò làṣà mọ̀.
Ṣé rí ẹ ní sùúrù, ṣé rí gbogbo ìtàwọn ọ̀tọ̀ ní tí mo bá wa, ṣé ó dàbí ètí lánàá ọmọ yìí kan báyìí, Kẹ́hìndé.
Bọ́lárìn wá lábẹ́ igi ọ̀pọ̀tọ́.
Ẹ sórí ẹ.
Ọmọ mi alálùbáríkà, ọmọ ìgbà àdúrà. Nígbà tí mo fún ọmọ ní àdúrà mo pé wá nǹkan ṣe, ọmọ ti di gbajúgbajà.
Òótọ́ ni, ẹ sórí búbá sọ́rí, ẹ sórí ire ni mo fẹ́, ẹ sórí ire. Ṣé rí, mo gbọ́ ètò rẹ̀, ṣé rí nígbà tí mo gbọ́ ètò rẹ̀, àwọn ètò ohun ó ti fẹ́jú gan o.
Orí àwa ẹ̀ a ní common sense. Èmi tí mo fún ọmọ yẹn ní àbámu rẹ̀.
Ẹ irọ́, ṣé àlùbámu àbí advice?
Méjèèjì náà ni. Torí ẹnu wa yìí, tá a bá fi gé obì fọ́, ó lè má jẹ́, ṣùgbọ́n tá a bá fi bọ́ọ̀ sọ̀rọ̀, kó yiri ẹ̀ wò. Bó o ti wà yìí, Ọlọ́run ló mú ọ wá o. Ọ̀gá tó báyìí gọ́lọ̀sọ̀ gọ́lọ́sọ̀, o tó ń gbé lábẹ́ ìyẹn lẹ́kọ̀ọ́. Bó o bá gbé lábẹ́ ìyẹn lẹ́kọ̀ọ́ nìbàdàn bíi, ó tún lọ́ọ́ gbé ní abẹ́ ìyẹn lẹ́kọ̀ọ́ nílùú Sẹ́yìn. Wọ́n lọ fọ́mọ kan lóyún jò ní nìbàdàn bíi. Iṣẹ́ ìlọ́gbé lọ́sọ̀ bá lórúkọ torí kọ́ mọ́ bàa pẹ̀lú báwọn alábàdàn. Ayé ẹ̀ ti ta o. Ìmọ̀ràn tí wọ́n fẹ́ fún ọ ni pé kó o kó lábẹ́ yẹn lẹ́kọ̀ọ́, kó o wọ́ báńgálò kẹ́kọ̀ọ́ máa rent, kó lọ́ọ́ máa gbé. Tọ́ọ̀bù wa lówó lọ tó fi rent bungalow, rent face me and slap you, jẹjẹlẹ and tọrọlẹ. Àwa yìí, 18 years ago láti kó lábẹ́ ìyá wa iná jẹ́ ká kọ́ àdúró lé tá a kọ́ yìí.
Ẹ máa gbọ́, ṣe rí nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ pé ẹ̀yin náà lọ kàwé, ẹ lọ kàwé gidi máa ń lẹ lọ sí i níbi tí mo gbọ́ dé tẹ́ ẹ ṣe dé dáadáa, àbí ṣé gidi máa ń kọ́ lẹ lọ sí? Mo gbọ́ pé ẹ lẹ́ kàwé gan.
Sansis ni.
Ẹ sana.
Sansis ni mo kà.
Sanansis.
Sansis.
Kódà mo gbọ́ pé ẹ gba HIV degree.
Wàláì. Aláàgbọ́lá àgbẹ̀ sọ̀rọ̀.
Ẹ sórí ni ẹ̀yin ẹ wá gbọ́, ṣe rí ní inú fámìlì yìí mo rí dáadáa, ẹ̀yin làkọ́kọ́ olóríire o.
Ẹ ó yẹ kó ọmọ ẹ̀yin náà wọ́n lórí rẹ̀ kan náà yìí. Ẹ wọ́n lórí rẹ̀ náà yìí gbàtẹ́ ẹ̀ lórí rẹ̀ náà yìí lọ́jọ́ ìjẹ̀fún ọkọ mọ́ àkórí burú náà mi.
Bẹ́ẹ̀ ṣe rí làákà yín ṣe rí. Irọ́, ẹ gajọgbọ́n orí yín lọ. Tí n bá ní kí n wò tí wọ́n bá ń jẹ ọba rárá, ẹ̀yin ló yẹ kí wọ́n fi.
Àwọn olóòrè tẹ̀ wọ́n ní àdúgbò lè wo jẹ́ kí mi ọmọ ka ìwé mi lọ. Àwa tá a mọ̀wé ìwé láàmú bá di gbogbo
gbà. Ẹ̀kú láàdé nǹkan àánú ìwé ni ó padà pa ìka yóò pa yín. Orí ìyẹn ẹlẹ́kọ̀ọ́ ni ó já bùlá yóò padà.
Ìyẹn ẹlẹ́kọ̀ọ́ owó ìyẹn ẹlẹ́kọ̀ọ́ torí ẹ̀ ti kú, orí ẹ̀ ti kú ọlọ́run ẹ̀ ti pẹ́.
Ìyún mọ́ mi ní.
Orí ẹ̀ ti kú ọlọ́run ẹ̀ ti pẹ́ ti pẹ́.
Afa, Ẹ ṣé ọjọ́, ẹ ṣé mo dúpẹ́ àwọn rí yín bá.
Ẹ ṣe àdúpẹ́.
Ah, Afa, mo dúpẹ́ gidi gan-an lọ́wọ́ yín ni. Ọlọ́run mọ̀ fún yín ṣe. Ẹ ní ṣìṣe. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣàbáyé, bẹ́ẹ̀ ni ó mọ̀ jẹ́. Ọlọ́run mọ̀ gbádùn yín láṣẹ Ọlọ́run. Ah, Afa, nítorí pé bẹ́ẹ̀ ṣe sọ pé ká ṣe nǹkan ìta ṣe, bẹ́ẹ̀ ṣe ń wọ ọ̀rẹ́ mi, àdúrà wa ti gbà. Mo fi ní pé ká wá dúpẹ́, torí ẹni tá a ṣe lóore tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ. Ẹ ṣé gan-an ni àfà.
Mọ́júbọ́lá.
Sá.
Ó jìnnà sí mi o.
Àfà ń jìnnà sí yín. Gbígbàdúrà yín náà ló ṣẹlẹ̀ mi lórí. Ẹ wo, mo sáré travel kan, mo lọ sí Kútọ́nù, mo lọ yanjú àwọn ọjà kan. Mo ti dé nsìn.
Ẹ gbígbàdúrà náà ni àdúrà náà ó sì gbà.
Àmín náà.
Bàtà bá ti gbàdúrà lójoojúmọ́, àdúrà wọn gbà náà ni.
Ẹ o, àáfà, ẹ ṣé mo dúpẹ́. Mi ò lè sọ bínú mi ṣe dùn tó. Béèyàn bá gun ẹṣin nínú mi bí mo ṣe wà, kò lè kọsẹ̀. Ah, inú mi dùn.
Ìgbà tí mo tẹ̀lé ìmọ̀ràn yín tá a gbé ìgbésẹ̀ tí kejì mi ṣèyàwó, mo máa lóyún lóòótọ́.
Alhamdulillah.
Lẹ́yìn oṣù 2 tí èkejì mi ṣèyàwó, lọ́lọ́run dé mi náà lóhùn ayọ̀. Ẹ wò àfà, bí mo ṣe wà, orí Ọlọ́run ń bẹ lára mi. Bẹ́ẹ̀ ni, òní tá a wá, àwa dúpẹ́.
Mo mọ̀ sí Ọlọ́run bá mọ̀ ni. Tíyẹn bá ti jí lójúmọ́, tí ń gbàdúrà, tí ń kírun, Ọlọ́run gbọ́ tiẹ̀ náà. Èmi kọ́, Ọlọ́run bá ní ká sọpẹ́ fún.
Alhamdulillahi rabbil alamin.
Ọlọ́run ṣé o.
Ṣé wàá rí àfa kékeré nìyún, a sì ń bọ̀ wá dúpẹ́, tá a máa wá dúpẹ́ gidi gan-an ni àfa. Ẹ̀yin lẹ̀ mọ oore tẹ́ ẹ ṣe fún wa, àwa dúpẹ́ oore tẹ́ ẹ ṣe fún wa àfa, àmọ́ rí yín bá ẹ̀ ní dáàmú.
Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Bí èèyàn bá ti ń jí lójúmọ́, tí ń kírun, tí sì ń gbààwẹ̀, tí ọ̀fọ́lọ́ rẹ̀ sílẹ̀, Ọlọ́run ní fún náà lẹ́. Èmi náà kọ́, àbẹ́ ẹ̀ gbọ́, elérò lọ́lọ́run ọba.
Elérò.
Elérò náà sì làṣetánì, ṣùgbọ́n àdúrà táwọn ọmọ ẹgbà ni pé kí èrò àṣetánì kó má ṣẹlẹ̀ àlórí.
Àfa, ẹ má bínú sí i, ohun kékeré bá mánéjì ẹ̀, kọ́lọ́n já gbóhùn yà ká gbóhùn láyọ̀ àtàlàfíà. Ọjọ́ pẹ́ mi sì ń bọ̀.
Ẹ mọ tẹ́ ẹ ṣe nínú ayé wa.
Ẹ̀yin lọ́lọ́run ló fún wa.
Kékeré tún lélẹ̀, á tún padà wá san ẹ̀san fún yín ni.
Ẹ ṣé Bá a fẹ́ gbélé ìbẹ̀rù.
Ọba náà ni kan lè dá sí ẹ̀yìn Ọlọ́run ọba. Ẹ̀yìn mo sì sọ lẹ́ẹ̀kan, elérò lọ́lọ́run ọba, kérò dáadáa kó sí lórí.
Bẹ́ẹ̀dá ò bá mọ̀nà, ẹ̀dá máa sáré ká. Bójútù bá dé sọ̀rọ̀ ẹni, ọpẹ́ ló máa kọ́ ẹ́ o. Kí n má ṣe sọnù kí n tó sọnù, àmì ò láyé mi o. Ẹ wò gbẹ̀yìn bó ti rí náà, ẹ wò gbẹ̀yìn bó wà nù gbọ̀ngbọ̀n. Ọpẹ́ ló yẹ ká dá fọlọ́run tí ó jẹ́ kó sọnù kó tó sọnù láyé wọn o. Bígi bá fẹ́ wó síbi kan, ta ló mọ̀ mi táwó sí? Wọ́n ní àgbà ní lẹ́yìn àgbà ṣe bọ́lọ́run ní. Ọlọ́run náà ló mọ̀ wá túbọ̀ tán ẹni láyé wa o. Káyà kíyèsí o, kí n má ṣe sọnù kí n tó sọnù, àmì òun láyé mi. Bẹ́ẹ̀dá ò bá mọ̀nà, ẹ̀dá máa sáré ká. Bójútù bá dé sọ̀rọ̀ ẹni, ọpẹ́ ló máa kọ́ ẹ́ o. Kí n má ṣe sọnù kí n tó sọnù, àmì ò láyé mi o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, a ò ní sọnù láyé wa o. Ohun tí ò tó nǹkan kan ní mú ní ṣìnà nǹkan kan tí ó mẹ́ta kùnà wáyé ráyọ̀ nílẹ̀ bá mọ́. Ẹ wá wo gbẹ̀yìn táyé lọ́lú, ẹ wá wo gbẹ̀yìn kan ilé wọn, bó ṣe wá ń dùn fún wọn. Bẹ́ẹ̀dá ò bá mọ̀nà, ẹ̀dá máa sáré ká. Bójútó bá.